اجعلني على خزائن الأرض إني حفيظ عليم. Nígbà tí Ànábì Yusuf alayhi salam, tí Ọlọ́run bá ti gbèjà rẹ̀ látàrí àlọ́ tí ọba ńlá ọba àárọ̀ àti bó ti ṣe fi yé wọn pé èèyàn mú ọ̀dọ́ ọ̀dà. Ọ̀nà ṣáájú eléyìí nǹkan kó yóò ti kọ́kọ́rọ́ sọ̀rọ̀ èrè oko ọ̀pọ̀ fún ọdún 7. Oúnjẹ ọ̀pọ̀ débi pé àwọn èèyàn ní lè jẹ gbogbo àǹfààní oko ilé ìtọ́lọ́mọba ní kí wọ́n rí lọ́dún 7 ọ̀hún ní lè jẹ tán. Wọ́n á darí wọn lọ sí ìdí bí wọ́n ti ṣe máa jẹ díẹ̀ èyí tó bá pọ̀ jù pamọ́. Eléyìí dá mọ̀ sí al-iqtisad. Al-iqtisad òun náà ni ìdáhùn ilé ìwọ́n pè ní ẹkọ́nọ́mì. Torí ẹ̀ náà ti ṣe tírà kan tó dájú gédégbé nípa ẹ̀kọ́ tá a rí kọ́ lára Yusuf nípa al-iqtisad. Ẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ ẹkọ́nọ́mì náà kọ́ sùkúù jẹ́ ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn bí àwọn Pọ́ọ̀lù, bí àwọn Dáníẹ́lì, àwọn ideology tiwọn. Tó ẹ̀kọ́ pọ̀ gan nínú aládàánábì Yusuf rọ̀lì wọ́n ti torí rẹ̀ tó tíra ńlá gidi. Báwo làwọn náà ti lè kọ́ ẹkínọ́mì látara dánábì Yusuf alayhi salam tó dání náà. Tó ọba tí wàá rí pé eléyìí gangan lẹni tá a fa amára gbogbo ẹ̀yìn yòókù ìdálẹ́ fúnmọ́gbọ́ rẹ̀ rẹ̀ ti fi nígbà àwọn olóògbé láti owó àdáta alánà ẹ̀rí wọn. Wọn á ní kó mú wa Yusuf wà ní rárá. Ẹ̀sìn ìwádìí àwọn obìnrin tó gbéra wọn lọ́wọ́ ní ọ̀ma sí o. Ọlọ́run sá fọ̀ mọ́ láàárín. Ọlọ́run wá fún wa rò níbí ní ìgbà tí Yusuf alayhi salam tó ti hàn pé kò dára ọlọ́wọ́ nínú kánkà sí lẹ́sẹ̀. Ọlọ́run bá fọ iye rẹ̀ má kìí sọ ń zìnà kò sì wá zìnà rí láyé rẹ̀. Ọba wa sọ pé ẹ̀túnní bihi astakhlisu li nafsi. Ó ní ẹ bá mú wa, ó wù mí láti sọ di ọ̀kan nínú àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ mi ọ̀wọ́n, nínú àwọn ẹni tèmi tí wọ́n máa jẹ́ Ajírọ́ba, abọ́bajíròrò, ọ̀tún ọba. Ẹ wá wò láti gbogbo àti gbogbo ẹni tí ń lọ sí gbogbo ẹrú ni ẹrú ọgbára rẹ̀ ló kọ ẹrú àpàpàǹdodo látàrí iṣẹ́ burúkú ọwọ́ àwọn ọmọ bàbá rẹ̀. Wọ́n pètè pèrò lọ sọ sínú kànga lérò pé yóò kú. Àwọn náà ni wọ́n sì tún dẹjú lẹ̀, wọ́n fi rí káwọn arìnrìn àjò kan dédì kànga táwọn sọ sí, wọ́n tún tà lówó pọ̀ ẹ tá máa gbé lọ. Àwọn eléyìí ló wá gbé tà ní mẹ́sùn. Ó sì ti hàn sáwọn èèyàn láyé tẹ́lẹ̀ pé tó máa fi lè tàyàn báyìí pínrín ẹ̀rù gbọ́dọ̀ máa ti gbé tà ẹ̀rù. Àti pé jíjẹ́rú kò ní í ṣe pẹ̀lú èdè, kò ní í ṣe pẹ̀lú ẹ̀yà, kò ní í ṣe pẹ̀lú àwọ̀. Lẹ́nìkan bá ti lè lágbára lórí rẹ̀ tó bá mú ọ, wọ́n fi lọ tà ọ́, òtítẹ́ rú nù. Àwọn ọmọ bá dọ́dẹ rú rí arígbìn òjò lẹ́nu àní tó bá ti mú ọ bá jọ mọ́ ọba ọba jọ mọ́ ọba wọ́n Bá ti mú ọ tán ti lé lé ọ, wọ́n sọ pé báyìí láta ẹ ti wà ẹ ti kíní ẹ má ti tọ̀ ọ̀gá rẹ̀ dẹrú. Orí gbẹ́rú lànàbí Yusuf wá wà ní gbogbo àkóbọ̀ oríṣiríṣiríṣiríṣiríṣi wà tẹ̀. Ẹrú náà sì ló tún jẹ́ lẹ́wọ̀n. Ẹ wá wo àti bóní tí ń bọ̀ ẹ̀wò tó lọ́wọ́ máa ń gbé lọ báyìí. Ọba Mísírà wa ni ẹ bá mú wa, yóò di amúgbálẹ́gbẹ̀ẹ́ mi. Àjírọ̀bà bàbá jíròrò ọ̀tún ọba. Torí ẹ̀ ló ti jẹ́ pé tọ́lọ̀ máa fẹ́ ṣàánú ẹ̀, tọ́lọ̀ máa fẹ́ gbìyànjú láti bí kọjá nǹkan lọ síbi kó náà ní bàbá rà kò tó ká tijú ká ṣẹ́jú àti tọ́lọ̀ wọn bọ̀ bá fẹ́ fi bẹ́ẹ̀. Torí rẹ̀ ẹnìkan gbọ́dọ̀ rọra rẹ̀ fún un. Lọ́wọ́ àwọn òbí ayé ti di alágbálúgbó ayé. Àwọn èèyàn ti lọ, àwọn èèyàn ti lọ́lá, àwọn èèyàn ti lówó, àwọn èèyàn ti nípò. Tí wọ́n wá jẹ́ni tó ti sọ̀rọ̀ sínú kọ́ tó tó kí ń jẹ́ díẹ̀ náà lọ́nà nǹkan fún ọ lọ́sẹ̀ Ọlọ́run. Mùsùlùmí sọ̀rọ̀ sínú, mùsùlùmí sì sọ pé kò lè dá a mọ́, nítorí tọ́lọ̀ ń bá ṣe tẹ́tẹ́ ọ̀rá ṣe. La ta'jalanna falaysa ar-rizqu bil-'ajali فالرزق في اللوح مكتوب مع الأجل ولو صبرنا لكان الرزق يطلبنا لكنه خلق الإنسان من عجل. Wọ́n ní ẹ má kánjú, ìkánjú ọ̀dọ́ la. Ọlọ́run tó parí kìkì kálukú nínú wàhálà tí ń bẹ lábẹ́ ẹ̀sọ́ lọ́dọ̀ rẹ̀, ṣùgbọ́n pẹ̀lú àṣẹ. Wọ́n ní ká bá ṣe sùúrù ni àrísìkì kálukú náà bá máa lè ká. Ṣùgbọ́n nǹkan tí lọ́lọ́run ti dára náà. Wọ́n lè ṣe sùúrù dọ̀tún la pẹ̀lú òkú Ọlọ́run tẹ̀ fi ọ̀bọ̀ yóò dúró dọ̀tún. Ẹ bẹ̀rẹ̀ pé ẹ dákun kìíní jẹ́ ní ọ̀bọ̀ sí ìlú òní gbà bọ̀. Wọ́n ní ìlú tí ń bọ̀ náà ní Abakaliki. Ṣé ìlú lọ́ọ́ bá lóhùn? Wọ́n ní ẹdúró bí òbí ní oṣù àbáyé ẹ dákun ẹjẹ tó. Torí kọ́ mọ̀jẹ̀ tó gbogbo ẹ̀ bá wá ń dúró kí ni nǹkan ó kò yàn rú. Ó rí i pé lọ́wọ́ àgbà Abakaliki lọ látàrí ìkanjú ẹ bá tàṣí ara yín lọ́nà. Wọ́n sì ti ní tí ọba ti bọ́ lé ọmọ gbé lọ bẹ́ẹ̀ lónìí. A ní ìkanjú bàjẹ́. Tó Anábì Yusuf alayhi salam, Ọlọ́run ọba ẹlẹ́dàá wa ti wá gbé gàbá yìí. Ọba àmọ̀ jọba lọ láyé ń bì, ọba jọba lọ láyé ń bì tó ń ti tó gbogbo wọn pátá sọlọ jẹkúrẹ́ dí lásán ni. Liman al-mulku al-yawm lillahi al-wahid al-qahhar al-yawma tujza kullu nafsin ma kasabat la zulma al-yawm. Ọlọ́run máa sọ́jọ́ gbẹ̀ndà al-qiyamah lálẹ́ ní tó ní ìjọba lọ́wọ́ lórí kálukú kẹ́kẹ́ parí rẹ̀. Tọ́lọ́run yìí wá dáhùn tọ́lọ́run ọba ọ̀kan tuntun tó borí. Wọn láyé ń bí Ọlọ́run ló máa fún yàn ní ọba àti ọba wa ju ọba lọ láyé yìí náà. Àwọn ọba kan wà tó ṣe pé àwọn láti wọn láti tó bá pàtẹ lẹ́sẹ̀kẹsẹ̀ wọn ti máa mọ̀ sí. Àwọn ọba kan wà tó kọ́ ba làwọn náà, àmọ́ wọ́n gbọ́ wọn ní constitutional monarchy. Constitutional monarchy òun náà ní kó ba ìdí ẹ ọba ìjẹkúrẹ́dí ẹ máa pọ́n lébi fọ́tò ìwọ́n kọ̀ láṣẹ. Láì gbé rẹ̀ wọ́n sọ gbogbo ọba dáná ìjà rẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ òyìnbó tó dé, àwọn ọba yẹn wọ́n láṣẹ. Ìdí nu tó fi jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tọ́ba bá ní kó fi ọ wa tó ọba pẹ́, ó ṣeé ṣe kó rí ìwé ti dá àfikàrà rẹ̀ tó tẹ̀ wọ́n bẹ̀ orí ẹ̀ fún Tọba láṣẹ. Ìgbà náà wọ́n máa ń pa láṣẹ pé wọ́n máa ń dá aláṣà pé tọba láṣẹ. Wọ́n pé wà wọ́n nìfẹ́ tọba kan bá lòun fẹ́ yọ, tọba lòun ráyè ráyè lọ́kàn máa bá ní pé kí ni ká tó kí ni ránṣẹ́ pé lágbájá pé lòun ráyè abẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀. Ẹ̀ ẹ̀yin wá sọ di pé àkókò òjò yìí wọ́n gbẹ̀gbẹ̀ ẹnu dáná wá kàlù. Wọ́n ti constitutionalize àwọn ọba. Wọ́n gba àṣẹ lọ́wọ́ wọn. Kò sí ní tọ́sẹ̀ kò ju monument level lọ. Ẹ kàn lọ lẹ́lọ́ kí wọn, àwọn náà á jókòó sí culture kan bàtà àgbékalẹ̀ bàbá àdókòwò kan bẹ́ẹ̀. Subhanallah. Torí ẹ̀ ló ti jẹ́ pé àwọn ọba yẹn wọ́n tura wọn lọ. Àwọn ọba kan wà tó pé wọ́n pàṣẹ ọba lórí gbogbo nǹkan ní wọ́n pa ọtí ọ̀rọ̀ kan ní sọ lọ́dà sí wọn. Ẹni tó bá tó gbé nínú fámìlì wọn ti pa kálukọ́ ọ̀yà àtàgbéjẹ náà wọn. Ẹ̀mí ìbẹ́ ní ìjọba ní wọ́n pa ọ́ pé wọ́n padà tí ẹ sọ ní àbọ̀dá. Torí pé kátígórì àwọn ọba àwọn yìí wà kékeré pé ọba tó pàṣẹ mísù kìí ìlú kékeré láàyè látàyè dájú. Ọba àbẹ̀ wọn á ní ìfẹ́ sọ́ọ̀tù Ajírọ́bà, ọba jíròrò amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ọ̀dà mi kí ọba kò kan fọ́kàn náà fẹ́ sọ gẹ́gẹ́ wọ́n ń ga lára tó fẹ́ sọ ọ́ wọ́n ń gá sí wọn kẹ́kẹ́ tiẹ̀ à torí ẹ̀ ló ti jẹ́ pé àyè tọ́lọ̀ ń gbé Yúsúfù lọ ní sọ̀tún ìgbà ẹrú ọwọ́ àdì ẹni tó ti wá di ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ọba. Àti ìlara tí wọ́n ń ṣe ti tẹ́lẹ̀ ọmọ ní lẹ́gbẹ̀ẹ́ tí ọwọ́ àti ìlú. Nítorí pé ìwọ ń tẹ ẹni ìsìn ẹnìkan máa wò pé wọ́n bínú wọ́n bínú kí ló ní kí wọ́n dá mọ́ dandan ọwọ́ péńté ló ní Ọlọ́run á ṣàánú rẹ̀ pẹ̀lú ọlá ńlá. Ọwọ́ tẹ̀sẹ̀ mọ̀ bí wọ́n bá ń bínú rẹ̀. Ọwọ́ tẹ̀sẹ̀ mọ̀ bí wọ́n bá ń bínú ẹ̀ ní ọgbọ́ ẹ wọ́n bínú kẹ̀kẹ́ jẹ wọn. Wọ́n á ní gbogbo òlú kórìíro ọwọ́ akọsílẹ̀ torí ẹlẹ́gàn fọ́. Kẹ̀kẹ́ ẹlẹ́mu ní bá lọ́ba ara bàjáde kọ ọ̀dàmọ̀ tó tún apààyàn sí ọ̀rá mọ́tò. Kẹ̀kẹ́ tó nìkan lọ́lọ́dà yìí. Àwọn olórí ibú rẹ̀ ń pààrọ̀ rẹ̀ látòrí kẹ̀kẹ́ di mọ́tò látòrí mọ́tò. Wọ́n ló kó gbọ́. Àbí tó bá lọ gbọ́ wọ́n náà fẹ́ dínà orí mi ó tó bá wọ́n náà ó tó bá ó tó orí ẹlẹ́gàn fọ́ náà. Ẹ wá wo Ànábì Yusuf àrí ìfún ẹbí tí wọ́n wà ní àwọn ọjọ́ ọmọ bínú ló ti fẹ́. Wọ́n jẹ. Ẹ bá bínú rẹ̀ tó sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn títí títí wọ́n tún sọ lójú ẹ̀. Ìdí nu tí wọ́n bá sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn títí títí lórí pé ń dà fún ń dà fún tí wọ́n bá yé dà fún ọ wọ́n tún sọ lójú ẹ̀. Àwọn òtítọ́ ẹnì kankan ń tá ń sọ lẹ́yìn là ń sọ lójú ẹ̀ nìsín. Ọ̀yà tó dìgbà tó gbọ́ ó tún kẹ́ fìlà rẹ ló wo bòmí. Torí tí bá ti ń dà fún ọ kò sí bàjẹ́. Ṣé àwọn wọ́n máa fẹ́ bí kó kú náà, wọ́n máa fẹ́ bí kó bàjẹ́ náà. À torí ẹ̀ yóò tó ní ìsìn ètò àpọ̀ sẹ́nu ara yìí. Falamma kallamahu, ìgbà tí ọba wọn bá Ànábì Yusuf sọ̀rọ̀, ìgbà tó bá sọ̀rọ̀, ọba sọ̀rọ̀ ọwọ́ àdàmà ní torí kan mọ́tẹ́lẹ̀ lọ́rọ́dọ̀ kan nínú àwọn mínísítà lọ́wọ́ ẹrú lọ́jọ́ fún mínísítà yẹn, ọba gangan nìkan lọ́wọ́ ní kí wọ́n bò mú wa. Ibi tó bá tí wọ́n ń bá sọ̀rọ̀, ọba wa rí pé káà ẹni ńlá lè lè yẹ ìyẹn lè jẹ́ pé wọn ò tí Ọlọ́run ò tí gbé ọ débi tó fẹ́ gbé ọ dé. Ṣùgbọ́n ẹ̀bùn tó lọ́n ṣe fún ọ, àwọn tó bá ní làákẹ́ àtòrí wọ́n tún máa rí pé Ọlọ́run sọ lágbóró yìí. Èèyàn eléyìí gbá pọ̀ nípò, wọ́n gbá pọ̀ níwà. Yẹ́n tí ní pété ẹ̀ máa ń ṣe olùkọ́, ẹ lè tètè rí ìrànlá àwọn ọmọ pẹ̀ kọ́.
Ìyànjú wọn, nínú ìhùwàsí wọn, ní táwọn òbí wọn ò lè rí fún wọn lè rí wọn. Lẹ́yìn bá wa tó ń kèta lẹ́sìn àwọn ọmọ ọlọ́mọ lọ́mọ. Ó yẹ kó ṣe báyìí, ó yẹ kó ṣe báyìí, kó ṣe wọn ní gbogbo ẹni bá sọ̀rọ̀ nítorí kọ́mọ lọ jọra rẹ̀ lójú kọ́ wá fà sẹ́yìn o. Ẹ kọ́mọ ṣe báyìí, kọ́mọ ṣe báyìí, kọ́mọ ṣe báyìí. Torí pé òun ti fura sí pé bó ṣe mọ èyí Ọlọ́run fún láàká ẹ̀ tó ju ọjọ́ orí rẹ̀ lọ. Ẹ̀kọ́ tá à ń kọ́ yìí ń yí etí gbogbo èèyàn lọ. Tí ọmọ yìí bá ti tẹ̀síwájú pẹ̀lú báyìí, ó ní láti tó lùmọ̀ ńlá lọ́jọ́ wájú. Lẹ́yìn ọba tí wàá jọ ìkẹta, ẹ máa tírèèni ẹ máa tírèèni ẹ máa tírèèni lọ́nà tó ṣe pé àfojúsùn yàn padà tẹ̀. Bẹ́ẹ̀ náà ni gbogbo nǹkan míì. Bẹ́ẹ̀ bá ti jó ìkẹta, ẹ ríran rí pé eléyìí ṣe ń ṣe yí báyìí, òye tọ́lọ̀ fún ọ kó ju ọjọ́ orí rẹ̀ lọ. Ẹ rí ọmọdé ni, àmọ́ tó bá sọ̀rọ̀ ọ̀rọ̀ àgbàlagbà lẹ́gbẹ̀ẹ́ lẹ́nu. Eléyìí ipò tọ́lọ̀ ń gbé sí làákà ètò fún ọkọ̀ ọjọ́ orí rẹ̀. Ìgbà tó bá ríran rí bẹ́ẹ̀ tọ́ ọ wá ní innaka al-yawma ladayna makinun amin. Ìwọ láti òní lọ ó ti di makin, ẹni tó ní àyè àpọ́nlé lọ́dọ̀ wa. Ó ti di ẹni tó ní àyè àpọ́nlé lọ́dọ̀ wa. Ẹ̀mí ó sì ti di ẹni tó wà láyè fọkàntán lọ́dọ̀ wa. Torí pé àjọ nígbà ọ̀láyè Ọlọ́run fún ọ lóye láti mọ ewu kan tí ń bọ̀ tó ṣe pé ojú rẹ̀ ó ti sú lórí wa. Tó bá bẹ̀rẹ̀ sí ní rọ agbára wò ká torí à nípalẹ̀ mọ́ta fún wọn àmọ̀ tó ń bọ̀. Ìwọ lọ ta wá lólobó tá a fi mọ̀ pé nǹkan báyìí ń bẹ̀. Ó yẹ kó ọmọ bá wa gbé lò ó ti dẹni tó láyè àpọ́nlé láàárín. Ó sì ti dẹni tá a fi sáyè fọkàn tán. Nítorí tó o bá jẹ́ pé ọjẹ́ ní ìfọkàntán ni, o ò ní gbìyànjú àti táwa lólobó nítorí táwa lólobó rẹ̀. Ọkàn dágun láti wá ní pé àtúbà àwọn nílùú wọn fún ọgbọ́n wọn kú lọ́kàn nìkan. Torí rẹ̀ o ti dẹni tá a fi sáyè fọkàn tán báyìí. Ẹ̀rí nǹkan mẹ́rin, ẹ̀yin náà kò dodo pọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ni tó ṣe é pé bátẹlẹwọ́ yín ti ṣe mọ́ bẹ́ẹ̀ náà ni wàá yán mọ́. Bẹ́ẹ̀ òdodo kò síbi tí ó lè gbé èèyàn lórí ibi rẹ̀. Nígbà tó sì ṣe pé irọ́ àti jàǹbá kò síbi rẹ̀ ká gbé èèyàn lé. Yusuf alayhi salam ọ̀parọ́ nǹkan mọ̀ nínú àlátọ́rọ́ iná lọ sọ jáde. Kò sì dá mẹ́jẹ̀mú bẹ́ẹ̀ bá ń fẹ́ rọ́ àlàyé fún iye báyìí lẹ́nu. Kò sí bẹ́ẹ̀. Ntọ́lọ̀ fi máa ọ̀sọ̀ fún ọ. Àwọn náà sì mọ̀ ìpín bá a bá ṣe ní lórí ńkọ́ kí lọ́ọ́ yẹ ká ṣe ká dúpẹ́ nù. Àwọn náà dúpẹ́. Àwọn náà dúpẹ́. Yàtọ̀ sẹ́yìn ẹnìkan ti ṣe yín lórí tán ẹ wá ní níta náà fún ọ kò sí mọ́ ọba bí omi ńlá tó láàbò tàbí fún ọ. Ẹ ti sọ pé ẹ̀fún ó ti wá ṣe gbogbo dẹ́ẹ̀fẹ́ fún yín. Ẹ wá lẹ́ẹ̀dínwó dẹ́ẹ̀fún tọ́lọ̀ wọn bẹ̀ yín náà lọ. Oníkẹ́ni kan mú ọ lọ sípò níbi títí ń rajà, torí wọn náà fẹ́ máa kárí ọjà. Ṣé ìwọ lè ṣe ló nídìí owó dẹ́yìn tó dẹ́yìn mú wa lọ sí sẹ́yìn tí wọn ìbá ìmọ̀ sọ pé kí ọkọ̀ ìjàjẹ́ máa lọ jẹ́ tí ní bẹ́ẹ̀ tó sẹ́yìn náà mójútó àní mú yín lọ sí tiwọn. Òun wá ṣe sùúrù wa mú yín lọ sí. Ó sì ti sọ fún yín pé tó ń bá mú yín lọ nígbà tí ń rajà tó ń fi gbogbo àtúndì rẹ̀ fún yín. Owó sí òun ní 20,000. Ìjọba ni wọ́n san. Wọ́n san. Ọ̀nà tó wú lọ. Wọ́n san. Wọ́n á ṣe di ẹrú Ọlọ́run. Wọ́n fi mọ́ ọ lọ. Ìgbìmọ̀gbò kàǹkárá díẹ̀díẹ̀ gbogbo ẹ̀ náà lọ dámà. Wàá da gbogbo ẹ̀. Wọ́n ní ẹ dákun bàbá lọ́wọ́ wọ́n bá wọ́n tàbí kí ìjọba ìjọba ní òṣèlú láti lè wájú. Gbogbo àtúrí ló kú fún ọ.
Nígbà délé wọ́n bá di pé wọ́n ń sìn ọ́ lówó. Owó tẹ́lẹ̀ sàn kan wọ́n ní mi ò rò pé mo lè sanwó kan mọ́. Àti pé owó tí mo rò pé wọ́n lọ́ máa fi rajà gan, owó ti sọnù. Yóò bá lẹ́bùn ní ọ̀. Bóòlù ẹ̀yìn ó ti fẹ́ Johnson, ó ní mú un lọ níbi tó wọ́n ti máa rajà. Òun sì sanwó fún mi lówó sẹ́mu ní báyìí ní ọ̀sán fún mi. Ó ti á mú lọ kọ̀ sanwó mi. Sẹ́nu tó tí yóò bá dájọ́ wọ́n dọ́là rè. Àwọn náà tó sọ wọ́n rí wọ́n tó tó bá lẹ́bù títí tí ẹ̀kọ́ lọ ọkọ̀ ọlọ́gbọ́n ọjọ́ mi nù. Tó òun náà wà máa gbàgbá táwọn bá léegun lé bàbá àwọn òjò tí wọ́n bá tún jó máa ń kọ́ tí wọ́n máa mú yẹn sí àwọn gẹ́gẹ́ bí ọmọ eégún. Wọn náà bá yọ sọ́ọ̀rì ìfún wa là sọ ni àní máa mú ọ lọ sí kù lọ rajà pé àní ìní sàmáńtọ́ bá rò pé ó ti dé. Àìmọye irú ẹ̀ láyé tá àwọn àìmọye irú ẹ̀. Tó bá ní sanwó ká tó lọ gbà ọ́ àrí èmi àti wọ́n ọ̀gbà mi gbọ́ ni ọ́. Torí di eléyìí àwọn èèyàn yìí Ànábì Yusuf ṣe wọ́n lóore, wọ́n mú orí fún bó tẹ káà náà rí nù dàmà, bó tẹ ká rí nù, nítorí pé tí ẹ bá fi bí sólóore ẹ̀yin lẹ́sìn náà. Ọlọ́run ọbẹ̀ ẹlẹ́dàá kì í kájú kó tó mú yàn. Yọ padà hàn sí ọ pé nǹkan ẹyọ kan lọ ṣẹ̀ṣẹ̀ sí mà ẹgbẹ̀rún pamọ́ sí ọ, ó tún á nídìí òun lọ́jọ́ mi. Sọ̀rọ̀ fún náà ọ jẹ́wé ya mọ́yà. Ó rò pé mo gbọ́ ọ jẹ ìyá mi. Torí ẹ ẹ jẹ́ ká máa fi dáadáa san dáadáa. Tó wọ́n gbé sáyè dọ́gba. Ṣùgbọ́n Yusuf alayhi salam, bàbá náà lanu o. Torí pé tí àwọn èèyàn kan bá ń sọ̀rọ̀, wọn náà wọ́n ti bá sọ̀rọ̀. Wọ́n sì ra rẹ̀ ń dùn dùn kọ́ ọmọ wọn ò kú gbogbo tẹ̀ sọ náà ni. Bí ọba lọ́rọ̀ wọn náà sọ tiẹ̀. Wọn náà sọ tiẹ̀ kọ́ nìyẹn ní Ọlọ́run dá wa láláì lè sọ̀rọ̀. Ní wọ́n á ní tí mo fẹ́ nìkan máa bá mi sọ̀rọ̀. Èmi náà ní tí mo fẹ́ sọ kí n má sọ. Àti èsì tí mo fẹ́ gbé àwọn ní ìwọ ní ìsìn o, ó ti dẹni tó láyè pàtàkì lọ́dọ̀ wa, ó sì ti dẹni ìfọkàntán lọ́dọ̀ wa. Ẹ̀yin náà dáyẹ̀ kẹ́ tó dúpẹ́. Ànábì Yusuf wa sọ pé qala ij'alni ala khaza'inil ard inni hafidhun alim. Ànábì Yusuf ní ẹsẹ ayọ̀ mú wa wọ́n ti mà látàrí báyà sí wa. Mo dúpẹ́ o olùtẹ̀lẹ́ ń wọ́n fojú bí o, wọ́n fojú kéré bí tẹ́lẹ̀ gbé mi sí o. Ṣùgbọ́n mo sọ̀rọ̀ kankan. Ó náà ní pé ẹ fi mí sọ́lé owó, ilé owó orílẹ̀-èdè yìí, èmi ni ẹ jẹ́ máa sọ. Ibi tẹ́ ẹ máa kó oúnjẹ pamọ́ sí, èmi ni ẹ fi alámòójútó rẹ̀. Tẹ̀mí tọrọ òdùbà mi. Kí ló dé? Torí mi jẹ́ ẹni tí máa bá yẹn sọ nǹkan bá fi sọ. Mo sì tún jẹ́ ẹni tó nímà nípa bá àti ṣe sọ níta bá fún mi sọ. Kí ni Yusuf ṣe? Ń yinra rẹ̀ nígbà tó sì dá kẹ́yìn náà máa yinra yín. Èmi tẹ́ rí ìgbà ẹ fi mi ṣe Minister of Information. Ẹnu mi mú. Mo sì gbóyìnbó ti òyìnbó Queen Elizabeth. Ní bẹ́lẹ̀ nù irọ́ tọ́tọ́ kí ọ̀rọ̀ ìtọ́tọ́ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé ní Islam kọ̀tọ́ kẹ́ máa yinra yín. Kọ̀tọ́ kẹ́ máa yinra yín. Wala tuzakku anfusakum, ẹ má fọ̀rọ̀ yín. Nítorí pé Ọlọ́run bá dá wa màjú bá ti mọ́ra wa lọ. Lẹ́yìn náà tí wọ́n nìkan bá dá jókòó tó ń wúra rẹ̀, ó pé kọ̀sẹ́ni tó gbọ́n sí ọ láyé. Àmọ́ tó bá kó sínú agbo àwọn ẹni tí ọpọlọ wọn pé, ó rí pé wọ́n gan-an lè rọ ẹ̀yìn nínú ọpọlọ pé. Nítorí pé tẹ́ ẹ̀ bá tẹ̀ ìlú pọ̀ máa wẹ̀ ẹ̀ ní mọ bẹ́ẹ̀ ṣe mọ́. Ẹ̀ ní mọ bẹ́ẹ̀ ṣe mọ́. Ọlọ́run ẹni tí òun tí òun kó bàbá ẹ̀ lómi ìlú tó wà wọnú kó bàbá rẹ̀ tó níta lè kó tiẹ̀ tó kó bàbá òun.
Gbọ́n o, wọ́n ní sànàbí Yusuf alayhi salam ṣe kò burú, yíyìn tí yìnyín rẹ̀ kò burú. Wọ́n ní kò burú náà kéèyàn náà fúnra ara rẹ̀ kó sọ ń tọ́mọ̀ nípa ara rẹ̀ ń dáadáa, wọ́n á pa jùlọ níwájú àwọn ẹni tó súnmọ́ pé wọn ò mọ̀ tí wọ́n sì ń kó káàtà sí irun tọ́lọ̀ nǹkan. Bí àgbẹ̀tú ẹni ọwọ́ àwùjọ kan, àwọn èèyàn mọ̀ nípa ẹ̀sìn ọlọ́, wọ́n sì nímọ̀ nípa ẹ̀sìn ọlọ́. Wọ́n ń fẹ́ láti ṣe wọ́n lójú kòkòrò pé kí wọ́n wá wá mọ̀ torí kó orí ó lè bá a pọ̀ láwùjọ. Wọ́n á máa sọ pé ah, alhamdulilayi, ẹ̀kọ́ tí mo kọ́ pọ̀ gan bá tí mo sì mọ̀ tí mo lè fi ṣe láǹfààní, ọ̀pọ̀ jàǹtìrẹrẹ. Ṣé ọ̀rọ̀ nípa nǹkan báyìí ní ká sọ ni? Àbọ̀rọ̀ nípa àmọ́ báyìí, àbọ̀rọ̀ nípa àmọ́ báyìí, ẹ mẹ́ta fara o. Wọ́n ní kò sí tó burú mọ́, nítorí pé àwọn ọmọ àwọn ò sì máa kí ní jẹ́ náà. Ibi tó máa ti sọ bá ń sọ ma pé wọ́n ń ta wọn níbi kánù, àwọn ẹni tó fẹ́ wá mọ́ ọmọ àdìdé nu wọn pé ẹja lọ wá mọ́, ẹja lọ wá mọ́, ó dàbí ìgbà tí bàbá yìí mọ́ ọ, ó dàbí ìgbà tó ti kọ́ máa ń dá mọ́ ọ, títí táwọn náà fi ṣe kéde tí gbogbo wọn fi dìde, torí pé èrò ti ẹni kó orí ọ̀pọ̀ yéé ṣe pé èrò rẹ ni kó máa gbọ́ ló kọ́ tí èsì jẹ. Tó bá yẹ pé àníyàn tó fi sọ ọ́nù, wọ́n ní kò sí tó burú mọ́. Yusuf alayhi salam wọ́n wá sọ pé òun máa sọ ẹni tí ó sì jẹ́ olùsọ́lé owó, Minister of Finance, ọgbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe fọkàn tán, nítorí pé tí ọba jẹ́ ẹni tó ṣe fọkàn tán, tó gbogbo owó ìjọba ní òkú lọlé. Nígbà tí ìbá ìgbọ́n kòtò ọba gbẹ, ìjọba náà tajú. Torí ẹ̀ ló ti jẹ́ pé ẹni tí ọba bá ní sọ nǹkan gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe tọ́mọ nǹkan sọ. Ṣe táwọn máa sọ nù tábà fẹ́ yẹ̀yàn tó táwọn máa sọ pé ẹnìkan ọjọ́ gba sípò yìí àbá ìsọ. Kìí ṣe pé ẹ̀kọ́ tẹ kọ́ o, ìwé ẹ̀rí tẹ gbà o, experience tẹ ní láyé ọjà tẹ bá fẹ́ fi hàn sípò. Nísìnyí ẹnìkan ẹ̀kọ́ tó lọ kọ́ ẹ̀kọ́ nípa àgíríkì, nítorí kó tó wá gbà ìwé ẹ̀rí àgíríkì láàfin ọ̀sẹ̀ Minister of Agriculture rárá, wọ́n sọ pé fi hàn wá oko mélòó ló ti dá ní. Lọ́ba ní ẹ̀ wọ́n kàn gbà ìwé ẹ̀rí mi bá mi ò dákórí o òwúrọ̀ àmọ́ ọmọ nǹkan sọ bàbá sì wádìí lọ́dọ̀ àwọn gbogbo ń tẹ́ bá fi pamọ́ sọ́dọ̀ rẹ̀ kẹ́ ẹ̀ mọ̀ pé abẹ́ ẹ̀sọ́ ni ọ wà nǹkan kan ò lè sí àbítọ́lọ̀ bá kàdà àwọn àbùkù Minister of Finance. Ẹ̀yin wá ní agbásọ ríran fún kápẹ́ńtà ọ̀gẹ́gẹ́ tiẹ̀, nítorí pé ńgbà mi ọ̀pọ̀lọpọ̀ ìní ronú tí wọ́n máa fi sọ̀rọ̀. Wọ́n ní ìjọba rádaràda, wọ́n lọ gbásọ ríran fún kápẹ́ńtà, wọ́n gbé lé kíkàn, wọ́n gbé fún bíríkìlẹ́yà. Yìí ṣe dandan kó rí bẹ́ẹ̀ ńgbà mí, nítorí ọ̀tọ̀ ní ìwé ẹ̀rí, ọ̀tọ̀ ní ọgbọ́n. Ìwé ẹ̀rí pẹ̀ ṣé ń tó wù yín kọ́ lẹ kọ́ sùkúù ẹ̀yin tẹ́ lọ sùkúù, ṣé ń tó wù yín kọ́ wọn kọ́ ọlọ́mọ ẹ̀jẹ̀ ṣé ní yunifásitì wọn ọ̀tọ̀ ní tó máa apply fún, ọ̀tọ̀ ní tí wọ́n dà wọ́n, torí pé àwọn ọ̀fẹ́ káwọn department wọn yóò kú, àwọn ọmọ yẹra fún àwọn wa láti wọbẹ̀ dàbí àwọn ọmọ nì nínú hall ní ìsọ ọmọ 114 wà bẹ̀ ní yunifásitì tá à ń kọ́ lẹ́kọ̀ọ́. Wọ́n á rí pé gbogbo àlàyé náà tètè yí wọn, wọn ò ní foundation bí àwọn ọmọ àtàrí àwọn ọmọ àti nígbà wọn á kó wọn sí Islamic studies. Ọ̀dẹ́ ìlàkàtà ẹlòmíì ti jó gbogbo orun dájú gbogbo ẹ tí ń sọ̀rọ̀ àsìkò ó tó dínra kó lórúkọ lọ náà disco lórúkọ lọ ní àwọn wá lẹ́sìn ẹ̀ẹ́dẹ́gbẹ́dẹ́. Tó ẹ̀yin kìíní wọn ẹ̀yẹ ẹ̀jọ́ ẹni tó wá kẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Ok, ẹni tó bá mọ̀ fún ló ń finú pẹ̀tọ̀ wá sí department nǹkan náwó nínú èèyàn 114, ọmọ mẹ́ta sì náwó.
Amantu billah. Kó lẹ́sẹ̀ agbára yín bì wọ́n ní à we are forced to be here. La hawla wala quwwata illa. Wọ́n kíláàsì wáyé. Kọ́dà ẹlòmíràn mọ̀ bá tó ń sọ fún mi pé we are only in university for certification. Afẹ́gbàwé ẹ̀rí. Àá. Lọ́sẹ̀ náà gbogbo department bẹ́ẹ̀ ni gbogbo yẹn fẹ́ẹ́ di medical doctor. Abẹ́ ẹ̀gbẹ́ tẹ tí o bá ti di medical doctor tó di lọ́ọ̀yà yóò lọ jìyà lọ́rùn. Gbogbo specialization yóò fi rọra rọra bọ́ jẹ́ engineer rẹ̀ iṣẹ́ òru báwa ọ̀fẹ́ wọ́n ti láti kálukú wọ ibi tọ́wọ̀ lẹ́sẹ̀ tọ́mọ ní tó fi láti tó fi wọn láti tó fi jáde yóò máa pọ̀ sí i torí ìbànújẹ́. Ok, ẹ wá sọ pé ẹ lọ́ọ̀yà wọ́n lọ fún ní sẹ́ ẹnjìníà, ẹnjìníà wọ́n fún ní abẹ́rẹ́ wọ́n gbé nínú òbí náà tó nǹkan ẹ ẹgbẹ́ òyìnbó náà lẹ́sàn tó kọ́. Kìí ṣe pé kálukú tẹ ẹ rí níbi tó ẹgbẹ́ pọ̀ sí mi ni pé sẹ́yìn ìgbà tí tinú tẹ̀tọ̀ wọ̀ ibi tí mo ti fẹ́ tẹ́ automatically gbogbo nǹkan máa ń sọ kò ní fẹ́ máa wọlé ibi tí mo ní ẹgbẹ́ mi sí, ẹgbẹ́ mi síbi, ìbànújẹ́ ló kù parí ẹ̀. Torí ẹ̀ wọ́n lè gbé iṣẹ́ ránṣọ ránṣọ fún bíríkìlẹ̀yà torí agbárí làwọn wò wípé tọ̀ láti dọ́ tí ó ti jáde sùkúù náà kò sí sẹ́ ilé mímọ́, kò sí ṣiṣẹ́. Ṣùgbọ́n gba kọ́ńtàkì àtọ́rọ́ ó sì mọ àwọn télọ̀ tó máa sọ ọ̀ràn fún wọn máa àbí òye wa àwa sì fẹ́ fún sẹ́ ṣé ti télọ̀ láàfún mi àbí ti kọ́ máa malé ọmọ fẹ́ ṣe gbọ́bẹ̀ mi ọkàn kọ́ sùkúù náà à tẹ̀lé ìtumọ̀ sí pé a máa wo kálẹ́ni tó sùkúù ká ká tó máa fa àwọn èèyàn sípò. Tí ẹ bá rí i pé wípé àwọn ẹni tó tọ́ sípò lẹ máa ń gbé sípò, wàláhì ọdún 2 pọ̀ lẹ́bi rí àyípadà. Ẹ rí àyípadà gidi because gbogbo ẹni tẹ́ mú wa àwọn tó máa ń jọ́ ǹsìn. Èsì ẹni tó sọdún kan lọ́fíìsì tó ẹsẹ̀ máa wo bó láti máa ṣiṣẹ́. Wọ́n máa gbé tíì wá fún un lóòrèkóòrè. Ẹmu tíì bàbá, ẹmu tíì, ẹ má ronú, ẹmu tíì Mr. Minister, ẹmu tíì tíì láàmú àmú orílẹ̀-èdè tí ń dàgbé ṣe dà yìí. Torí ẹ̀ náà sọ pé òtún tó burú kọ́ sọ kó fi yá àwọn tó bá ní ẹ̀bùn kan tí ò yá àwọn tó ń ṣe ń bùkátà. Ẹni dáàbò sọ́lé owó wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe fọkàn tán. Àrí tí ó sì nímà, tí ó nímà nípa tá a fẹ́ fi lé lọ́wọ́. Nítorí pé ẹni tí ò bá ti nímà ẹ bá fi sọ́ọ̀bì kan ẹ fẹ́ gbàgbẹ́ jẹ́ ni, ẹ fẹ́ gbàgbẹ́ jẹ́ ni. Síbẹ̀ jẹ́ náà nínú gbogbo nígbà máa ń ṣe ní ògbésí ayé wa, ó pàtàkì tó ká wá, ó pàtàkì. Síbẹ̀ gbogbo ẹjọ́ náà máa fún lọ́mọ ẹ gbọ́dọ̀ fọ̀rọ̀ ọmọ sórí o. Kìí ṣe pé owó ni wọ́n máa ń fi máa wà o, kìí ṣe owó, kìí ṣe sẹ́ o. Torí pé ní ìsìn àwọn ní problem láwọn Áfíríkà jù wá yìí. Lẹ́yìn tó bá lọ school, tó bá jáde, tó bá gba dìgírì ìjọba rí sẹ́ ẹ máa ń sọ tó wọ́n sọ. Ìgbà àdúpẹ́ àdúpẹ́ àwọn tá a kọ́ mẹ́kò gan-an ẹ́ I manage ẹ bá graduate ni ẹ. Òkè tí wọ́n gbọ́n tó ọgbọ́n tó olódò ọgbọ́n tó nítorí pé òun nìsín láti ẹ̀ wá pé ń sùn ní sùkúl tó fi parí ọdún 4 kò lè gbọ́n tó. Nítorí pé nínú tó fi gba sàtífíkẹ́tì wọn, Ọlọ́run lọ́mọ yẹn nọ́mbà olùkọ́ tó kọjá níwájú ẹ̀. Ó rẹ̀ ní tọ́gbọ́n, ó rọ́pò nù, ó rí dèdè rẹ̀ nínú ẹ̀ náà yọ pọ̀ pọ́n lọ́dọ̀ ọlọ́gbọ́n, yọ sọ̀rọ̀ apáti òpònú lọ́dọ̀ òpònú. Tó pẹ̀lú báyẹn tó ń bá wá jáde kó lè fi torí ẹ̀ ẹ̀yin ò ní mú abẹ́ gbọ́n bẹ́ẹ̀ ẹ̀yin ká ti travel, ẹ̀yin travel. Ní ìsìn tá a bá mú ọ travel ó tó ti pa àdókò ọba mẹ́rin ẹ̀yin ó ti mọ̀ àbọ̀ ọ̀bọ̀ àbọ̀ ọ̀bọ̀ láìpẹ́. Kọ́lá inú ti máa bíyàn tí inú ti máa rùn yàn irú àgbọ̀wò ni mò ń mú lọ travel. Torí ẹ̀ ló ti jẹ́ pé ẹ jẹ́ káwọn ọmọ wọn ní interaction tó pọ̀. Tó wọn bá ń bá yàn púpọ̀ sí náà mo sọ rí wípé bóòlù ti lè gbọ́n iye èèyàn tó ń bá ń bá ṣe ló dictate kò sì yẹ kó gbọ́n. Ẹ lè sẹ́ni tó kàn ń gbélu ìjọ jáde rí jọ mẹ́ni kankan rẹ̀ arómalé Arólú àbí náà ẹ̀yìn láti náà tí ẹ̀ dápọ̀ àwọn àdúgbò mọ̀. Ọmọ ẹni fẹ́ fẹ́ tó sùn arólùmọ́lé jẹ́rù ọ̀pá àwọn tó wà lórí àròkọ. Ẹ lè fi wú ẹni tó jáde wàláì tí máa ń lo odò ọba tó ń padà wá sínú yọ ọgbọ̀n ju ọ̀nà. Ọwọ́ odò ọba tí ń lọ yọ ọgbọ̀n ju ọ̀nà. Torí wọ́n kàn tó ti kan náà ọ̀dà kan. Sẹ́wọ̀n kó ti lọ sí odò ọba wọ́n ti gbárí, ó ti gbàgbé òkè wọn ò ní rí mi gbàgbà mi. Ọgbọ́n bẹ̀rẹ̀ sí ní kójọ sórí ọgbọ́n tó bá tó wá fi gàmbàrí kún kọ́ tọmọ pé yóò tutù jù wọ olódò ọba lọ. Ẹ tó tí wọ́n ń pè lọ́gbọ́n ni iye èèyàn tẹ́ ẹ bá bá ti rí láyé àwọn ní ó ti tètè bọ́kọlọ yóò ti dínà tó. Àmọ́ àwọn ẹni tó ń bá ṣe gbogbo ẹ̀ wọ́n wà límì èèyàn díẹ̀ náà lọ bá ṣe kíní kan kàkà tí kò sílé lọ́jà ọjà lọ sílé. Agọ̀ lẹ́ ń pè mí ọgọ̀ ọgọ̀ bàjẹ́. Because tẹ́lá bẹ̀rẹ̀ sí ní ta ọgbọ́n ọmọ ẹ̀kọ́ ọgọ̀ lóòótọ́. Èsì pé bí káyọ̀ yẹn jẹ o. Àmọ́ ọmọ ẹ̀kọ́ ọgọ̀ pé ah òun fẹ́ sí ń gbọ́rọ̀ kalẹ̀, òun fẹ́ sí ń ronú, kí ló tẹ̀lé? Bẹ́ẹ̀ ni ọmọ tó lọ kẹ́kọ̀ọ́, ẹ wò kìí ṣe ọ̀dọ̀ olùkọ́ lásán lèèyàn ti máa kẹ́kọ̀ọ́. Àwọn tẹ̀ ń jọ kẹ́kọ̀ọ́ ọkọ̀ bàbá lọ ọgbọ́n lọ́dọ̀. Ọ̀rọ̀ màmí ọgbọ́n ló gbé wá sùkúl, ẹlòmíì àgọ̀ ló gbé wá, ṣùgbọ́n àgọ̀ náà kò ní lọ àkókò náà gbọ́n. Torí pé ibi tó ń tún bá yẹn púpọ̀ sí, tó ń tún bá yẹn púpọ̀ sí, olùkọ́kọ́ rẹ̀ ń jiná lójoojúmọ́, olùkọ́kọ́ rẹ̀ ń jiná, garagara ọmọ dínkù, garagara ọmọ dínkù, garagara ọmọ dínkù, títí tẹ̀yìn náà fi dẹni tó ga. Torí ẹ̀ ló ti jẹ́ pé a gbọ́dọ̀ rí i pé a fà àwọn ọmọ wa sẹ́nu sí kọ́mà. Wọ́n yìí lọ kọ́mà torí pé wọ́n wó wò. Ẹ̀hìn sẹ́rí yìí nǹkan míì nítorí wọn bá sọpọ́ dà wá dà ní. Àmọ́ ẹ kọ́kọ́ gbìyànjú kọ́kọ́ ló ti dín náà ilé ìpàtàkì wọ́n pàtàkì púpọ̀ nù ìgbésí ayé tiwa tá a wáyé. So tọ́mọ bá wà lẹ́nu pé ń kẹ́kọ̀ọ́ yọ kọ́ gbọ́n tẹ̀yìn ò lè kọ́ láéláé. Kọ́dà gan yóò débi wípé tọ́mọ yín bá ń sọ̀rọ̀ nígbà tẹ́ ti fi sójú ọ̀nà kọ́kọ́ mọ̀ ẹ ní mọ̀gbà tẹ́ ń forí kalẹ̀ dúpẹ́ fọlọ́. Ọlọ́run dúpẹ́ fún ọ gbogbo tí mi ọ̀gbọ́n lọ́gbọ́n lọ́mọ lọ́mọ ìgbọ́n. Bẹ́ẹ̀ ni ẹ wá dé malé kẹ́ máa tẹ́ra yín jẹ. Èmi kẹ́ sọ pé kọ́ máa kiri fùfú, kọ́ máa kiri ẹ̀fọ́. Gbọ́dọ̀ ó ti gbọ́n lu àwọn ọgbọ́n. Èèlò lẹ ná lórí pé kọ́ máa kẹ́kọ̀ọ́ tọ̀tọ̀ pọ̀. Ọ̀pọ̀ rárá, ọ̀pọ̀ rárá, nítorí pé impact nítorí wọ́n padà rí kó sọ́mọ la a ọkọ̀ tí a lè fowó rà. Ẹ rí i pé ẹ ní tí dàgbà sábà fẹ́ ti dàgbà náà ní ọpọlọ tí yín fi ń lẹ. Ẹ ní tí dàgbà kan lọ títí tọrọ ṣẹlẹ̀ sẹ́nìkan máa yín náà dá sí wàhálà ẹ̀ ní máa tẹ̀sán lé mọ́. Gbogbo làákà ìlú ti sọ. Ẹni tọ́lọ̀ bá sọ orí bẹ́ẹ̀ kò sọ yẹ kó dúpẹ́ fún àbí ẹ̀ kó dúpẹ́ fún. Torí ẹ̀ ló ti jẹ́ pé ilé ẹ̀kọ́ kò gbọ́dọ̀ jẹ́ ilé ìwé, ilé ẹ̀kọ́ kò gbọ́dọ̀ jẹ́ ilé kíw, torí pé ìwé àti kíw yìí wọ́n ń kọ́ bí wọ́n ti ka tí wọ́n máa kà. Ilé ẹ̀kọ́ yàtọ̀ sí pé ẹ̀ máa kà ẹ̀ máa kọ́ àti ń dìvẹ́lọ́pọ̀ ọpọlọ ni. Ìdí inú tó fi jẹ́ pé ilé ẹ̀kọ́ ni Àkànní máa sọ̀rọ̀ dálẹ̀, á béèrè béèrè torí pé a fẹ́ dìvẹ́lọ́pọ̀ ọpọlọ rẹ ni. Wọn náà sọ sọ́rọ̀ tí ń bẹ́ẹ̀ lò, wọn náà sọ tí ibi tí èèyàn mẹ́wàá bá ti dáhùn tí wọ́n pe ìdáhùn èèyàn mẹ́sàn-án ní ìdáhùn tí ò dé déédéé, sẹ́ni kẹwàá wá dáhùn sẹ́ni tó gbogbo ẹni mẹ́sẹ̀ẹ̀sán mú tuntun ra mú. Mo rò pé mo ti gbé làákà ìkàlẹ̀ àti ìmọ̀ nǹkan. Kọ́kọ́ ló sì máa develop, kọ́kọ́ ló sì máa develop. Torí ẹ̀ àríyí mo ní mà nípa tí mo ní mo máa ṣe. Ìmọ̀ pàtàkì o, ìmọ̀ jowó lọ o, ìmọ̀ pàtàkì o, ìmọ̀ jọlá lọ o, ìmọ̀ pàtàkì o. Gbogbo pàǹdùkú tá à ń kójọ ńlẹ̀ ayé dábàá ní mà irọ́ lásán, irọ́ lásán lásán. Ẹ̀ nítorí ẹ̀ ló ti jẹ́ pé táwa náà wá wọ́nà kásánà táwọn ọmọ wa tí wọn ò fi ní jẹ́ èrò ẹ̀yìn. Ìmọ̀ máa gbìyànjú àti tíyàn bá ti ní mà nínú àyọ̀ àná tí wọ́n mọ̀ wá lójúmọ́ wọ́n á àyọ̀ àná ọmọ àti àmì ẹ̀yìn èèyàn àmì ẹ̀yìn èèyàn àmì èwo lọ́jọ́ ká wọn. Gbàgbé kó ló do ní ọ wọ́n ní ẹ̀yìn èèyàn ó ní àmì.
Dájú àlàyé yóò dáa fún yín Láwù. Nígbà tí ọ̀wá mi torí ẹ̀ ló ti jẹ́ pé ìmọ̀tẹ́wárìn ó ṣòro, ó ṣòro. Dínú tí gbogbo ẹ̀ máa ń sá ń bẹ̀, dínú tí gbogbo ẹ̀ máa ń ẹ̀ tó bá wá dúró, àwọn ẹni máa padà sórí. Wọ́n sọ pé likullin ila sha'wil 'ula harakatun walakin 'azimun fir-rijali thabat. Wọ́n ní gbogbo èèyàn ló lè gbìyànjú tábàlà fẹ́ gòkè lọ sókè rere. Gbogbo èèyàn ló lè gbìyànjú, gbogbo yín ló lè, gbogbo kálukú náà tàbí mẹ́ta ọ̀ pé òkè Kilimanjaro láti bẹ́ẹ̀. Ṣùgbọ́n èèyàn mélòó ní òde bẹ́ẹ̀? Ẹ̀rí kíkẹ́ tó dúró, àwọn kò ti ṣubú, àwọn kò ti padà pé à ó lè dáná bọ̀ yá mi lọ́rùn. Kò ti padà lé. Ó lè jẹ́ pé inú èèyàn 100 ẹnìkan ní òde bẹ́ẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ lọ̀rọ̀ máa rí. Níjọ́ tẹ bá bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́, ẹ̀rí pé pọ̀n class. Tẹ́ bá ti ń bá lọ lèèyàn máa dín. Tẹ́ bá ti ń bá lọ lèèyàn máa dín. Kí ló dé àárín mọ́ ẹ̀ níta jẹ náà? Kí ló dé àárín mọ́ mọ́tò ẹni máa tó ti yá mi? Kí ló dé àárín mọ́ ẹ̀kọ́ wọn lè díẹ̀? Kí ló dé títí tẹ́ tó àárín pé ẹni tó bá kú, àwọn ní ọ̀hún àpàdé ọ̀gá. Gbogbo àwọn ẹlẹgbẹ́ rẹ̀ níbi tó máa ti sọ̀rọ̀ lọ́jọ́ iwájú, àwọn náà máa tẹ́tí gbọ́ ni. Wọ́n máa gbé ọmọ yìí lọ́mọ lọ. Ṣé n ti mọ̀ pé mi náà ṣe sùúrù lọ? Kò sí dá padà má. Kò sí dá padà. Torí ẹ̀ ló ti jẹ́ pé ẹ̀kọ́ ọmọ sẹ́nu kọ́kọ́ mọ̀. Ẹ̀fí ọmọ sẹ́nu kọ́kọ́ mọ̀. Ọ̀padà. Tọ́lọ̀ ọba ẹlẹ́dàá wa tó bá ràn yín lọ́wọ́, owó bẹ́ńtì náà mú nínú tọ́lọ̀ ọ̀fun tẹ̀sán ọmọ yìí lọ́wọ́. Ọmọ sì máa kọ́ lọ. Ẹ máa fi yí ọmọ gbogbo gbà. Kí ẹ ti pé ìwé lànà ọ̀lọ́ kọ́. Kí ẹ ti kí ó lásán lànà ọ̀lọ́ kọ́. Ẹ̀kọ́ ọkọ̀ máa wò. Ẹ̀kọ́ ọkọ̀ máa tó. Tọmọ bá fi lè rẹ́ kọ̀kọ́ wàlá ẹ̀sọ́ rí. Ẹ̀sọ́ rí. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé Ànábì Yusuf alayhi salam nínú ẹ̀kọ́ tó lọ́wọ́ bá ṣe fún mi. Tọ́ Yusuf alayhi salam ọ̀tọ̀rọ̀ kíkọ́ fún níṣẹ́ torí kọ́ mọ̀ pọ̀ ńlágbára láti lè gbé irú iṣẹ́ bẹ́ẹ̀ yọ. Àti pé iṣẹ́ tó ń fẹ́ máa ṣe kí fún ìfàní tó nìkan ló ń lé, òun fẹ́ tara rẹ̀ sọmọ aráyé láǹfààní. Bẹ́ẹ̀ ló ṣe pé tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ náà, ẹ má wà selfish, ẹ má jẹ́ onímọ̀tara ẹni. Ẹ̀yìn iṣẹ́ tẹ́ bá ṣe láyé, ọmọ èèyàn máa ṣàǹfààní bẹ̀rẹ̀ kẹ́mà. Nítorí pé tá a bá sáyé tán kì í àmọ̀ bẹ̀. Tá a bá sáyé tán kì í àmọ̀ bẹ̀. Nísìn, wọ́n tó tẹ́tẹ́ yẹn ń ṣe, ìyẹn ń rẹ́ńdà sáfíìsì fáwọn èèyàn nípa tó jẹ mọ́ ìlera ní hospital. Ẹ̀wọ̀n kíta ní ẹ̀yin bá dáa yàtọ̀ sówó oṣù, ẹ̀ máa gba aládàá lọ́dọ̀, nítorí pé ẹ̀yin jà fẹ́mi. Ẹ̀ rí i pé tàánú tàánú lẹ́yìn ọmọ ìṣiṣẹ́. Ọ̀kàn ní jẹ́ pé iṣẹ́ ọba kìí ṣàṣekú, kìí sọ́tọ̀ kú mọ́gbà kìnnìkan kìnnìkan. Bákan náà ẹni tí ń ṣiṣẹ́ olùkọ́, òun náà wọ́n rẹ́ńdà kankan ńlá sáfíìsì fún mi yẹn. Nítorí pé gbogbo àwọn eléyìí ní ìsìn àwọn náà ni ó ti di lọ́la tọpọlọ wọn kù, wọn ní gbàgbé rẹ̀ láéláé. Bẹ́ẹ̀ náà ni ẹni tó ṣe pé iṣẹ́ tó ń ṣe, òun náà ní lágbàá fi tíjọba ti ń ràn yàn lọ́wọ́. Gbogbo fáìlì tó bá déwájú rẹ̀ kò ní sọnù, ó rí kó tẹ̀lé náà ní tí ó fi já sí dáadáa. Gbogbo àwọn tó bá ti ní, tó bá ní ṣe pẹ̀lú pé kí yóò sọ mí èèyàn bíi tiẹ̀ láǹfààní oníṣẹ́ tó dáa. Nígbà tí sẹ́ pé mo ti parí ẹ bá mówó, yàtọ̀ sí lẹ́yìn wọn náà máa fìlè pé wọ́n rẹ́ńdà sáfìsì kan fún gbogbo àwọn èèyàn léyìí pàtàkì púpọ̀. Torí ẹ̀ náà lọ́lọ́wọ́n bá ti sọ pé kò síṣẹ́ tó dàbí ká pè yàn lọ sí ìjọsìn lọ. Wa man ahsanu qawlan mimman da'a ila Allahi wa 'amila salihan wa qala innani minal muslimin. Kò sẹ́ni tó dá lọ́rọ̀ bí ẹni tí ń fọ̀rọ̀ tiẹ̀ pè yàn lọ sí di ẹ̀sìn ọlọ́. Kò síṣẹ́ tó lè máa ṣe láyé tó lè lọ́lá tó ìpè Ẹ̀sìn ọlọ́, nítorí pé ìpèyàn lọ sí ẹ̀sìn ọlọ́ náà ní sí àwọn ànábì ọlọ́. Ó tilẹ̀ jẹ́ pé ìpèyàn lọ sí ẹ̀sìn ọlọ́, òun kọ́ ló ń jẹ, òun kọ́ lẹ́wù láti nífẹ̀ẹ́ tó mú wa. Torí àìjẹ́ bẹ́ẹ̀ yọ padà di nǹkan mi o. Yóò di pé tẹ bá gbọ́ dánilẹ́kọ̀ọ́ ẹ̀sán wẹ̀ ẹ̀mọ̀ kẹ́yìn náà sì ní wá má lọ́la. Kó lè bá a jẹ́ pé ọ̀rọ̀ ẹni tí wọ́n máa gbọ́ lọ́rùn, ẹni tí wọ́n bá máa wá sọ̀rọ̀ Ọlọ́run fáwọn èèyàn, wọ́n gbọ́dọ̀ wọ́nà kan tó fi máa gbọ́ bùkátà yìí jẹ. Ẹ̀yin ṣe màláìkà tá à ní jọ, ẹ̀yin ṣe màláìkà tá à ní mọ̀, ẹ̀yin ṣe màláìkà tá à ní bùkátà kan. Tó ṣùgbọ́n kí iṣẹ́ Ọlọ́run bó lè bá a máa tẹ̀síwájú, ìwọ tó ń pín yẹn lọ sí ẹ̀sìn Ọlọ́run wọ́n gbọ́dọ̀ lọ́nà. Nìké ṣe pé ẹni tí ń gbọ́rọ̀ Ọlọ́run tó ń sọ ní ọmọ á tún wá máa gbọ́ bùkátà ti tiẹ̀. Lọ́sí pé tó bá lè fi ọ́ lóore, kò sí tó burú mẹ́ ọ̀tọ́ bá níbi ẹ̀. Àmọ́ ntọ́rọ̀ yóò fi tà ní nǹkan mẹ́rin bùkátà tuntun lọ lọ́wọ́. Torí ní ìsẹ́nì kankan bùn ní búrẹ́dì àti mílíkì. Mélòó náà ní kápẹ́ gbogbo ẹjọ́ ₦400, búrẹ́dì 200, mílíkì 200 bá. So ọwọ́ àbùn wọn á rí tí ń fọwọ́ sí tí fi mú mi tí ń lè sọ fún pé ẹ má fọwọ́ sí láíláí láíláí. Kódà tí mo bá tún láyà àgbáyé ń sọ pé ah, kẹ́ ẹ máa wo nǹkan lọ́wọ́ fún àlọ́ mi ká máa fi mú mi, kẹ́ ẹ máa wo nǹkan èsì kéde ọdún ọ̀rọ̀ sí pé ah, ẹ má fọwọ́ sùn mọ́ mi mọ́. Mo rò pé yẹ wa torí yọ ọwọ́ búrẹ́dì àti mílíkì ó ti dé káhàn rẹ̀ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ lórí ìdí nu jẹ́ bí pé òdodo sọnù láwùjọ. Torí ẹni tó bá ti bọ́n ní nǹkan tó pọ́n lówó tó pọ́n kí ní tí wọ́n náà sì fi hàn pọ́n fẹ́ kò sí pọ́ńtì láti ọkọ̀ ọ̀lú kan bẹ̀ wọ́n. Sẹ́mi pé etí ọ̀dájú ni pé kò ní lè sòótọ́? Ok, ń lè sọ fún ọ, ń lè sọ fún ọ náà, ń lè sọ fún ọ náà, ń lè ta lọ́wọ́ lẹ́sìn ti parẹ́ láwùjọ. Eléyìí túmọ̀ sí pé iṣẹ́ tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀sìn tí ó sì ọmọ èèyàn láǹfààní ọlọ́dàgbé ọlọ́dàgbé yóò mú kí lọ síwájú kọ́ bẹ́yìn náà, yóò sì mú kí àwọn èèyàn máa sọ dáadáa ń pa yín láyé àti lẹ́yìn ìgbà tẹ́ bá kú. Tó Ànábì Yusuf alayhi salam níṣẹ́ ló tọrọ pé kó fún un sọ́lé owó. Ilé owó tó ń sọ ń bẹ̀ yẹn, òun náà ní àwọn stọọ ńláńláńláńlá tí wọ́n máa kó oúnjẹ pamọ́ sí. Àwọn ahramat, àwọn pyramid, wọ́n kọ́ àwọn kó oúnjẹ pamọ́ sí láyé ìgbà yìí. Tọ́ ìdí tí Yusuf fi tọrọ rẹ̀ ní àlátọ́lá wípé ìyàn ọjà ọ̀dọ́ ọ̀dà, àwọn èèyàn ò di pé wọn ò ní lọ́nà kan tí wọ́n ti ró jẹjẹ mọ́ ju èyí tíjọba bá kó pamọ́ lọ. Tí a bá tún wá lọ fi kà sọ ilé oúnjẹ lásìkò tó ń jẹ òsí, lẹ́wọ̀n pé ìyá òdì púpọ̀ nítorí fojú sùn wípé òun ò fi lè ti àwọn èèyàn láàánú lásìkò náà bá tó. Ẹni tí ó bá wá mọ mánéjìmẹ́ǹtì tó dáa, ó lè tún sí oúnjẹ yẹn tà lásìkò tó pọ̀ tí òfin ní sí lásìkò tí ò wá ní sí tó nǹkan. Ṣùgbọ́n ohun tó mọ bó ṣe rọ àlá yóò mọ bí ó ṣe mánéjì àwọn àlùmọ̀ ìdí òfin ní jẹun. Àánú ló lọ́gbàlérò. Tí ọba wa sọ pé mo jẹ́ni tí ó máa ń sọ nǹkan, mo sì jẹ́ni tó nímọ̀, wọ́n lè má fẹ́ fi síbẹ̀, wọ́n lè má fẹ́ fi síbẹ̀. Ìdínú tó fi fi hàn yín pé tó fẹ́ tó. Tọ́ radiyallahu àbí alayhi salam, Ọlọ́run wa kọ́ ìgbé àtọ́lọ́ Ọlọ́run kó máa bá nàbì Yusuf alayhi salam. Ọlọ́run ẹgbẹ́ ẹlẹ́dàá wa ní wa kadhalika makkanna li Yusufa fil ard. Ọlọ́run ní báyìí láti gba nàbì Yusuf láàyè lórí ilẹ̀ bo ilẹ̀ Misr, àgbà Yusuf láàyè. Yatabawwa'u minha Nabi Yusuf alayhi salam ó ń lọ, ó ń bọ̀ lórí ilẹ̀ ibi tó bá wù. Ó náà yan fanda ń ṣe bọ́ bá ti fẹ́, àmọ́ kì í ṣe pé ń ṣe Ọlọ́run. Ó dẹni tí wọ́n máa sọ lọ́wọ́ sọ́lẹ́sìn. Ọlọ́run bá gbà láyè. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ láyè ọmọ ọ̀dọ̀. Wọ́n bá ní abọ́ ní kọ́ ọ̀fọ̀ tó bá tó kọ́ máa fọṣọ. Wọ́n máa ní fọṣọ, fàbọ́, gbálẹ̀, lọ́sọ, núlẹ̀. Tó bẹ́ẹ̀ gbogbo ẹ̀ lọ́gbọ́dọ̀ sùn. Òun náà ti wá kó, ó ti kó olóko jíjẹ́rú. Òun náà ti wá dòmìnira báyìí. Alayhi salam yatabawwa'u minha haythu yasha. Ó rìn sókè sódò, gbogbo ibi tó bá wù ló lọ. Tó nusibu bi rahmatina man nasha. Ọlọ́ni ẹni tó bá wù wá, á máa jẹ́ kí ìkẹ́ wa kọ́dọ̀dọ̀ rẹ̀. Gbẹ tó bá wù Ọlọ́run, Ọlọ́run jẹ́ kí ìkẹ́ rẹ̀ ọ̀dọ̀dọ̀ rẹ̀. Ọlọ́run dàpọ̀ àwa náà lọ́kàn nínú ẹni tí ìkẹ́ rẹ̀ ọ̀dọ̀dọ̀ rẹ̀. Ẹ bọ́ bá ṣe fún ọ tó ṣe pé mi àní kò dín nǹkan kan. Àwùjọ máa ń ṣe fún mi kò ní kó má rí kàṣe fún ọ, àní àlè dín nǹkan kan nínú tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tó bá fún kálukú ní tí ń bẹ. Tọ́ tẹ́lẹ̀ bá yé wa, Ọlọ́run ọba ẹlẹ́dàá wa ó máa ń fi ìkẹ́ rẹ̀, wọ́n máa ń mú un lọ bẹ́ni tó bá wù nínú àwọn ẹrú ẹ̀. Ẹ wá kíyèsí o, ìkẹ́ rẹ̀ tí máa mú lọ bẹ́ni tó bá wù kìí ṣe májẹ̀mú rẹ̀ níkẹ́ni tí ó wù Ọlọ́run pé kíkẹ́ òun ọ̀dọ́dọ̀ rẹ̀ ọjẹ́ mùsùlùmí o. Kìí ṣe májẹ̀mú, ó lè jẹ́ mùsùlùmí, ó lè jẹ́ káàkiri o. Ọlọ́run ọba tó bá gbèrò kó fẹ́ ṣe ìkẹ́ rẹ̀ fún ọ láyé bì yóò ṣe fún ọ náà. Àbẹ́yìn ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ káàkiri tó lówó, tó ní owó tó yẹ kó gbogbo owó tẹ̀yìn ní lẹ́gbẹ̀ẹ́ tó ṣéǹjì lásán, tó sì jẹ́ pọ̀ máa ná pọ́ńtẹ́lẹ̀. Nítorí ẹ̀ tọ́lọ́run bá bá ṣe tán láti ṣèkẹ́ fún yàn, kò ní wo identity rẹ̀ tó ṣe mùsùlùmí ni àbí ìṣe mùsùlùmí, ọba àjẹ káfíìrì, ọba àjẹ kìnnì. Ẹ̀yin ọ̀rá ń dúró káfíìrì tó lówó láyé, wọ́n ní owó bíi kẹ̀kẹ́. Wọ́n máa ń ka olówó láyé, olówó láyé, nọ́mbà kí ni mùsùlùmí? Mùsùlùmí kan náà tá a dá mọ̀ náà ní ìdánwò kọ́ ní Dangote, nọ́mbà kí lọ́dún nínú ilé ayé tó nọ́mbà ń sìn díẹ̀ kan. Wọ́n ní Áfíríkà ọgbà pọ̀ ọ̀dà gbogbo olówó yòókù láfíríkà. Mùsùlùmí mi ẹ̀fún mu wá ẹ̀yẹ kẹ́ ẹ máa ṣe rìsáàjì. Gbogbo olówó mi kan tó pè lówó láfíríkà kò tó sí mùsùlùmí ọ̀kan tó tó àjànà kú náà. Nàìjíríà ń kọ́ gbogbo ẹjọ́ pẹ̀lú lówó yòókù Nàìjíríà. Òun náà lọ bráùsì Dangote inú ìta àbí kí wọ́n mọ̀ òkú kan wá tó jọ bí orí èrè tó àbí kí wọ́n láwọn páìtọ̀ páìtọ̀. Ilé ìtumọ̀ sí pé Ọlọ́run tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ sílẹ̀ fún ìkẹ́ rẹ̀ fún yẹn, kò sí tó kàn pẹ̀lú kọ́ jẹ́ mùsùlùmí ọ̀jọ́ mùsùlùmí. Àwọn pélé àdánwò làwà báyìí. Kò bẹ́ẹ̀ bá ní àdánwò, bẹ́ẹ̀ sì ní àdánwò. Torí ẹ̀ nígbà náà yìí lè máa bínú lọ, ah Ọlọ́run àti ọ́ tó ṣe àti ọ́ tó ṣe Ìjọba kò tí ń tọ́ lọ sí náà nù, oṣù lóòótọ́ ó tún sí ẹni Yorùbá lẹ́nu àti ọ̀pọ̀ àmọ́ wọn ọ̀daràn wọn ò forí sálẹ̀ fọlọ́ rí ẹ̀wà dúró owó lọ́dọ̀ kò tún tọkàn lọ. Wallahu yarzuqu man yasha'u bighayri hisab. Ọlọ́run máa ń rọ ẹni tó bá wù lọ́rọ̀ láì fi ṣòro sí. Ìdí nu dẹ́rù tí káàkiri ní owó bàjẹ́. Kọ́dà eléyìí ṣe sábàbí tọ́pọ̀lọpọ̀ mùsùlùmí ìfìdí káàkiri. Ló wo àwùjọ wo àwọn káàkiri nìkan ní sí èsì pé Ìsìlámù nìkan lè wá sí Ìsìlámù náà kó lè bá àwọn náà rọ̀. Eléyìí túmọ̀ sí pé ìgbà tó lọ sọ pé òun máa ń fi ké òun máa ń ṣe ní kẹ́ni tó ń gbà tẹ̀. Torí pé màṣíà yìí, màṣíà kawniyya qadariyya, màṣíà tó ní ṣe pé yọ ọ̀sẹ̀ yọ ọ̀sẹ̀ náà ni.
Èsè qadariyya shar'iyya. Qadariyya shar'iyya tó náà ní fífẹ́ tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú kọ́lọ̀ nífẹ̀ẹ́ sí. Àmọ́ lọ́n fẹ́ kọ́ tẹ yóò sì tẹ náà ní kí èsì ṣe dandan kọ́lẹ́ kọ́lọ̀ nífẹ̀ẹ́ sí. Ìdí inú tó fi sọ lábá àwọn kèfèrí, kí èsì kó nífẹ̀ẹ́ sí kèfèrí, èsì tó nífẹ̀ẹ́ sọ́lá tó ṣe fún àmọ́ bó ṣe kọ́ mi. Torí kó ti kọ́ pé wọ́n wọ̀ ọ̀nà tí ọba lówó kò ní wọ̀ náà, yóò ṣe Islam náà sì kọ́ fún Islam. Torí rẹ̀ Ọlọ́run máa ń rọ ẹni tó bá wù lọ́rọ̀, ẹnìkan sì lè sọ fọlọ̀. Tọ́ á túmọ̀ sí pé máa ń yà ṣáà lọ́lọ́run tí ẹ̀ ń kọ́kọ́ púpọ̀ sára mọ́ṣíìnì, tí ẹ̀ ń kọ́kọ́ púpọ̀ sára lò ó máa ń yà ṣáà lọ́lọ́run kí ló dé máa ń yà ṣáà ẹni tó bá fẹ́ lọ́lọ́ ẹgbọ́rọ̀ ìtumọ̀ rẹ̀, ẹni tó bá fẹ́ lọ tó bá fẹ́ lọ gbogbo ìsọkúsọ lẹ́yìn abá kan ti sọsọkúsọ kan ní lọ́jọ́ tó ti pẹ́ tó ń ṣe kí jáde. Máa ń yà ṣáà lọ́lọ́run wọ́n ń gbèrò káwọn òkú wọn bá kọ̀ èwo ni máa ń yà ṣáà lọ́lọ́run àwọn yóò bá kàn án ni ẹ̀wọ̀n kẹ́nu olórin ẹnu àwọn sọkúsọ lẹ́yìn tí máa mú tẹ̀ máa kọ sára mọ́ṣíìnì àbí òye wa? Tó olórin kan gbé ojú Ọlọ́run, gbogbo àwọn náà máa ń kọ sí ojú Ọlọ́run, wọ́n máa ń kọ sí ojú Ọlọ́run. Olórin kan gbọ́ ọba ńlá lọ, àwọn náà máa ń kọ ọba ńlá bọ̀, ẹnìkan lọ́gà ńlá lọ, gbogbo mọ́tò ọ̀gá ńlá bọ̀, ẹnìkan tó níjọba ìjọba wà. Mọ̀lùkọ́ ẹ̀yìn èrí tí ń lọ sí ẹ̀yin náà lẹ kọ́ sára mọ́tò tàǹkà. Kí ni ìjà wọn ti ní ìlà? Ẹnìkan wá ti tẹ̀sí ìrìn ní orí ọba ńlá, olórí kan ló fi rẹ̀ lọ́ba ńlá. Gbogbo àwọn fáǹsì rẹ̀ nìyẹn, àwọn náà ń ṣe wèrè báyìí, àwọn wá ń kọ́ sára mọ́tò. Ọ̀gá ní ọ̀gá ńlá òun náà, àwọn kan tó gba wèrè tiẹ̀ náà, ó tún ìjọba kan, ọ̀dà ìjọba wáàdì. Ẹni tí ọba wa pọ̀ kankan wọ́n lè owó lẹ́yìn sí o ẹmú kan. Subhanahu. Torí délé ọ̀dọ̀ àwọn olórin àtàwọn sọkúsọ ni wọ́n ti máa rákà tí wọ́n máa dà wọ́n. Kálukú ọ̀pọ̀ tiẹ̀ ni. Torí ẹ̀ èèyàn nílò ní gbọ́dọ̀ ní tí wọ́n bẹ́ẹ̀. Kò mẹ́yìn àṣàwò kọ́ ló kọ́ lọ́wọ́, mẹ́yìn àṣàwò sínú ìròyìn ọlọ́ọ̀, àbí òye wa? Ẹ̀ ó kọ́ lọ́ọ̀ ní mẹ́yìn àṣàwò sọkúsọ ni o. Ọ̀dà tẹ tó pé ọba hìn ọba hìn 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 ni o. Gbogbo ìdákùtà náà dẹ̀ tó sí. Ẹ̀ tó nítorí délé kò sínú ọkọ ọlọ́ọ̀, kò sínú ìròyìn ọlọ́ọ̀. Tọ́ wala nudi'u ajra al-muhsinin. Ọlọ́ni àwa àyífẹ̀sán àwọn ẹni rí láàyò, àyífẹ̀sán ẹni rí láàyò. Sùúrù tí Yusuf ṣe kò ní láàyò. Ó ṣe sùúrù ìnira táwọn ọmọ ìyá rẹ̀ wọ́n fi ṣe fún, ó ṣe sùúrù lórí ẹ̀. Ó yẹ kó ṣépè ní Yorùbá lẹ́nu ẹ̀ ti ẹwà ọmọ rótórótó nù ní Yorùbá lẹ́nu ẹ̀yẹ kàn kù lójú yín kò ní sọ̀rọ̀. Tó bá ti sọ̀rọ̀ ìgbà tó lè gbà fún bàbá. Láwọn ọmọ kéékèèké bá ẹ̀ kó wàá ní tí bá ti ń dàgbà ní Yorùbá tó yẹ kó wọn ò ní pépè fún tó mú lẹ́nu wọn. Ẹ wá wo Yusuf, wọ́n mú lọ, wọ́n mú kó ní pẹ̀lú ẹ̀rín àtọ̀yàyà níwájú bàbá wọn á sọ̀rọ̀ lórí táwọn ti jáde. Bí Yusuf ń yí ọmọ wọn bíi tàtẹ̀yìnwá bí àwọn bọ̀dá wọn ọgbà náà bọ̀dá wọn tó ṣe wọn náà ti tó nǹkan dà òbú wọn, ó ṣe sùúrù náà. Ẹsẹ̀ máa lolúwa rẹ̀ bọ̀dá àyà, ọmọ tí wọ́n sọ bọ̀dá àyà, tani bọ̀dá àyà ẹ̀yìn ni onóòsì ti túlẹ̀ yóò ti mẹ́rẹ́ sọ ẹ̀yìn ni bọ̀dá àyà. Kò ṣe bẹ́ẹ̀, ó ṣe sùúrù. Wọ́n fi síbi kan wọ́n ti lọ pé wọ́n fi tẹ̀kẹ̀ ọ̀gá ní ẹja tó ọba ti fẹ́ wá bẹ́ẹ̀ tó mẹ́wọ́n kọ́ ní ìfúnná fún àwọn wọn láì dẹ́kun. Tani bọ̀ wá sí ìyá náà pé ọmọ ló yọjú. Kò ló tó máa ń ṣe. Wọ́n ti ká wọn fọkàn. Tí wọ́n bá tiẹ̀ wò pé bóyá nínú bí wọn nígbà tí ẹjọ́ wà lókè èkó tí òjò sókè, wọ́n á sọ̀wọ́ kan dání kan, wọ́n sì ń bẹ lókè. Tó àwọn tó wà pé bọ̀dá mi, ẹ̀yin bọ̀dá mi, ẹ dákun ẹ yọ mí o, ẹ̀yin bọ̀dá mi, ẹ dákun, ibi tó kù sí lòdì, ibi tó kù sí lòdì fún ọmọ rádaràdà ibi kọ́ rádaràdà Á dáa fún gbogbo yín. Tó o sì ti mọ̀ kó kú bẹ́ẹ̀ náà ó fún ọ lépè ńláńlá. Yusuf kò sépè, ó tún ṣe sùúrù náà. Wàláì ẹni tó lè ṣe sùúrù rẹ nínú wa kò bẹ́ẹ̀ kò ṣe sùúrù lọ́la. Nítorí owó bá ti lè kó bọ́dá rẹ náà bá ní wọ́n ó tún sí bọ́dá dáadáa lé wà bọ́dá rádaràdá náà sí lé. Yusuf ṣe sùúrù lórí tí wọ́n fojú rẹ̀ rí. Tó ó tún ṣe sùúrù lórí ẹ̀wọ̀n, ọlọ ẹ̀wọ̀n àìmọ̀dí. Ọ̀sẹ̀ tó fi lọ sẹ́wọ̀n, ó ń wò ó pé bóyá tó ń bá lọ sẹ́wọ̀n, ète burúkú táwọn obìnrin yìí ń wù fún tí wọ́n hun fún kò ní jẹ́ tó. Kò sẹ̀sẹ̀ kankan tó lè wàrántì kọ́ lọ sẹ́wọ̀n. Kò ṣe sùúrù mbẹ́. À gbọ́ sọ̀sọ̀ kú sọ̀rọ̀ ṣe látẹ̀wọ̀n. Àwọn obìnrin tán kókó bá mi fún òfin àfẹnú ara mi sọ̀rọ̀ ẹ̀wọ̀n náà mẹ́jẹ̀ tí wọ́n rójú mẹ́jẹ̀ wọn ra yìí. Àgbákò bí ojú ní kọ́ máa ṣe wọn. Àìrójú bíi tọ́lọ́. Kò sépè fún wọn tó bá tẹ kò síṣẹ́. Ilé jẹjẹrẹ rẹ̀ ní gbé ayé dáa lọ́dà ni ọlọ́dàra rẹ̀ kò sépè, kò sépè. Bákan náà àtọ́rí ó tún ṣe sùúrù lórí àwọn dájọ́ wà lẹ́wọ̀n táwọn ńlá wọ́n sọ fún ọ pé ẹnìkan là wọ́n pa ẹnìkan. Wọ́n wá sọ fẹ́ni tí ó là pé wọ́n ti ní lọ́dọ̀ ọba wọn. Wọ́n máa ń sọ̀rọ̀ àwọn ẹlẹ́wọ̀n rántí rán wọn létí pé èmi náà dẹ́bi òfin Ọ̀yọ́ mi ò. Ọkùnrin ọ̀rẹ́ torí pé Yúsúfù náà gbàgbé ọlọ́ ọba ní pé wọ́n rántí lọ́dọ̀ ó tó ń lo bí ọdún 7, àwọn yóò tún lóṣù bẹ́ẹ̀ lọ lẹ́wọ̀n sí. Yúsúfù ti torí rẹ̀ bínú. Níjọ́ tó ti kọ́ bá lálàá tí ó ń tì wá tẹ̀sẹ̀ rántí kẹ́nìkan náà jẹ́ Yúsúfù lẹ́wọ̀n tó nígbà tí wọ́n ń sáré bọ̀ rírí lórí sẹ́yìn ọ̀kẹ́ ẹ̀yìn ọ̀fẹ́ ní àtọ̀yà àpàdé ẹ̀ tó bá wo lórí ikú yìí ọ̀rọ̀ ti tó wọn bẹ̀rẹ̀ nígbà ní gbogbo èèyàn rádaràda tí mo ní kọ́ ẹ́ tó ọba pé agbára kò tó bẹ́ẹ̀, ó tún pàdé rẹ̀ pẹ̀lú ẹ̀ ní àtọ̀yà. Á ìwà yẹn ti dáa jù, ìwà yẹn ti dáa jù. Ọlọ́run bá wa san lẹ́sàn-án, Ọlọ́run bá ẹlẹ́dàá ọ̀sán lẹ́sàn-án ẹ̀sán ńlá ọ̀là ọ̀ràn ṣe ọ̀ràn lọ́wọ́ lórí gbogbo ìwà tó ní. Ẹjẹ́ káwọn náà fi wà kọ̀rọ̀ wa kò wá síbi sùúrù. Wọ́n ní nínú Àdìsá nàbì Muhammad sallallahu alaihi wasallam pé gbogbo rè yóò tọ́lọ̀ ń bá ti fọ́ tó bá fi lè yọwọ́ sùúrù bẹ́ẹ̀ fún ọ̀tún rẹ̀ kankan fún. Sùúrù dára o, sùúrù dára, sùúrù lérè. Tí wọ́n bá ti lè ní sùúrù, wàlúwàá ìkọ̀kọ̀ ó ní ìdúró ọ̀fẹ́. Àmọ́ tẹ̀ bá ní sùúrù, ó ṣòfò ju gbogbo lérò lọ. Níṣẹ́ ìgbà ní nǹkan bí ọmọ látàrí ìbínú, wọ́n mọ̀ pé wọ́n sọ̀rọ̀ tó wò jẹ́ ipò. Wọ́n bá ti ṣe sùúrù, wọ́n bá mú mára tó ṣe bí ìgbà tí nǹkan kan ṣẹlẹ̀ ọjà rí tayọ àrí. Wọ́n mọ̀ wá padà wá mọ́ ronú lọ́dọ̀ ara rẹ̀. Ọlọ́run mọ̀ dúpẹ́ fún ọ tó ìjọ sọ̀rọ̀, wọ́n mọ̀ dúpẹ́ fún ọ tó ìjọ bínú. Bàbá ti bínú gbọ́, ó rí i pé àárín tó yẹ kó jẹ òní jẹ mọ́. Ọ̀rọ̀ nǹkan tó bá ti sùúrù, Ọlọ́run lè padà wá mọ́jọ́ tó sọ tí gbogbo èèyàn fi máa sọ òdodo lọ sọ. Òtòrí ẹbí ká fi sùúrù fún ọ̀rọ̀. Nǹkan tí máa fẹ́ dàgbà mi tí sùúrù bá ti kó ní ọ̀rọ̀ bá dáa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́mọ èèyàn máa ń wá láyé. Ohun ọ̀mọ̀ sẹ́mi káwọn ọmọ tó pamọ́. Àmọ́ bóyá ti fẹ́ tẹ̀ wá lọ, àmọ́ gbàtà ní sùúrù gbogbo wa lọ́ọ̀dún gbọ́rọ̀ àbàbàjẹ́. Sùúrù pàtàkì. Àwọn alẹ́ nu sẹ́ ẹgbẹ́ kọ́ promote mi, gbogbo ẹ̀fọ́ gbogbo yẹn tí wọ́n forí sáfà yìí àti wọ́n ti tó gbogbo báyìí. Wọ́n ti wá ní people promotion ní fún mi. Mo ti pẹ́ púpọ̀ lẹ́nu sọ àwọn tó dé lẹ́yìn mi wọ́n ti promote. Wọ́n á ní wọ́n pè mí ní promotion lọ́pọ̀ mẹ́ta.
Wọ́n wá pọ̀ tẹ̀ka tí wọ́n gbé lọ́dọ̀ náà. Èmi ò sì jẹ́ máa mọ wọn kọ̀wé mo gbogbo ọ̀gá kò ní dá fẹ́yìn kìíní burúkú wọ̀nyí. Ìwọ ọ̀gá yìí gan ibi lọ bá mi eléyìí gan kí ni ẹnìkan bá ń bẹ bàbá alágbájá ẹ má ṣe báyìí, ẹ má gbé àìgbé fún ọ. Bẹ́ẹ̀ bá gbé fún ọ kan kò ní dáa fún yín. Àwọn tí wàá lọ sẹ́ ọ̀sẹ̀ kan lẹ́nu kan á bí. Orí tí pọ̀ tẹ ìbàjẹ́ máa pọ̀, orí tí ní bẹ́ẹ̀. Wọ́n bá sọ fún tọ́ba di pé ìwọ lọ dá padà nù. Bírù rẹ bá rẹ́jẹ̀ kọ́ máa sun lẹ́kùn kọ́ máa wà mú ẹ ti dọ̀wọ̀ pẹ̀lú bàbá rẹ̀ àti bàbá tó ń plan wípé òun fẹ́ mú ọ lọ ibi táwọn fẹ́ tó ń gba ọjà. Àwọn tí ń dàgbà, àwọn ń tẹ́sí wọn náà òjijì làkàrà rẹ̀. Wọ́n wọ́n fẹ́ kó táwọn bá kú, ìwọ àtàwọn ọmọ yòókù lẹ́nu á jà kí díláṣípù tàwọn àyí báyìí. Àwọn wá wo wàhálà tó ti ṣe fún àwọn, wàhálà tó ti ṣe fún àwọn, wá fẹ́ lọ wọ náà kan ṣe kàńbẹ̀ wọn. Bàbá yarí má bàbá lọ pé bá mi ṣe rí ẹ̀yin bàbá náà lẹ fábí òkú kìí jẹ́ kọ́mọdé bàbá kọ́mọ làálàá. Bàbá bá ní àláwí èwo lọ fẹ́. Wọn á lédè kúkúrú èmi ò wá ṣọ́ọ̀bù yìí mọ́. À ń pawó, à ń pawó, à ń pawó, wọ́n kàn pawó ní ìrí nǹkan kan. Gbogbo ètí bàbá ti ṣe, bàbá náà bá náà ṣe kò sí ní mà. Bákan náà ọ̀fẹ́ yà wò ẹ̀ ń wọ́ mi ìbọ́lọ̀ ní ma fún un náà lágbára ọwọ́ ọmọ nǹkan kan. Dọ́ndú ni wá, wàláì tàláì dọ́ndú ni wá. Bọ́lọ̀ bá tún gbàdúrà yẹn ni ọmọ òkú nǹkan kíní kankan ìwọ òwò dọ́ndú united. So ọlọ́ nìkan ọ̀lọ́ba tó gbọ́n la hawla wala quwwata illa billah. So ẹ máa sanra mọ́ bí ẹ kò lè yé kò lè pa òun gẹ́gẹ́ bí adìẹ àgbọ̀kó àgbọ̀pá tó bá lẹ́kọ̀ọ́. Bàbá bìbí mu bàbá di ọmọ ọlọ́mọ lọ. Bàbá débi tó mọ àti wọ́n gan tó ọba súnmọ́ lọ́jọ́ tó ń tó wéré ọba lóyún. Bàbá ẹgbẹgbẹgbẹgbẹ àwọn fámìlì rẹ kí ni àlọ́ rámirámi là á rí. Tó ọmọ ọlọ́mọ bá lọ oṣù lọ́kọ̀ mẹ́ta lọ́kọ̀ mẹ́ta ìgbẹ́ta ni àti táì. Wọ́n wá sọ fún ẹ̀yin fámìlì ṣe mí. Látàrí àìní sùúrù, àìmọye nǹkan lèèyàn ti bàjẹ́ fúnra rẹ̀ láyé yìí. Wàláì tẹ̀lá torí a gbọ́dọ̀ fi sùúrù fún ọ̀rọ̀. Ó ń gbẹ́ ní bàbá lórí, ó ń gbẹ́ ní bàbá lórí. Sùúrù máa ń ju àgọ̀ ni o. Ẹ̀ máa ti sùúrù àgọ̀ lẹ́jọ́ lójú àwọn. Ṣùgbọ́n bọ́ pẹ́ bọ́ yá ọ̀dọ́ yín wọ́n ti máa ya ọgbọ́n lò. Torí Ọlọ́run dàpọ̀ mọ́ ìyọwọ́ sùúrù lọ́rọ̀ bùkátà sùúrù gidigidi. Torí pé gbogbo nǹkan yẹn wá bí èèyàn ti ṣe ń fẹ́ lé ayé kọ́nà ti ṣe tìkú lé ayé nù. Nǹkan yẹn wá gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn ṣe ń fẹ́ gbogbo wa. Torí pé lé àdánwò là wà. Kò sì sí ní tó ṣe kojú àdánwò bíi sùúrù. Torí ẹ̀ Ànábì Yusuf alayhi salam látàrí sùúrù ó jèrè ńlá. Ọlọ́run kì í fi ẹ̀san àwọn olùṣe dáadáa rárá. Ẹ̀yẹn káàkiri dáadáa ẹ̀san ò ní gbé. Ok, kí n ṣe dáadáa nítorí èèyàn àti kí n ṣe dáadáa nítorí Ọlọ́run, èwo lẹ́yìn? Kí n ṣe dáadáa nítorí Ọlọ́run. Nítorí tẹ́ bá ṣe nítorí èèyàn, generally ọmọ èèyàn aláìmoore ní sọ́lọ̀ ń tọ́ dáadáa. Ẹ má tẹ̀sẹ̀ tí ì sọ èèyàn dé èèyàn. Ẹ má ti ẹni tí ǹjẹ́ bá fẹ́ ṣe nítorí èèyàn, ẹ má ṣe nítorí Ọlọ́run. Torí ìta bá ṣe nítorí Ọlọ́run kì í gbé. Àìmọye níbi tí kálukú náà rọra dàgbà dé lónìí, ẹ ti ní àwọn ìgbàmpù lórí sẹ́ni tẹ́ ẹ ṣe lórí tí ọmọ mọ́mọ́ èèyàn ṣe rí ni wọ́n gan alára náà aláìmoore ni wọ́n gan alára. Tòtẹ́ bá wá ń ṣe nítorí èèyàn, àbámọ̀ yóò ti pọ̀ jù. Ẹ máa ṣe nítorí Ọlọ́run, ẹ̀san yóò ní gbé.
Ẹ̀san yín ò ní gbé tó rọ́lọ́ wọn san yín lẹ́san náà ni. ولأجر الآخرة خير للذين آمنوا وكانوا يتقون. Ọlọ́run ní tilẹ̀ ayé nìyẹn, tilẹ̀ ayé la rí wọn, àgbàláyé nílẹ̀ ayé wọn náà dẹni tó yan fanda ká gbogbo ibi tó bá wù tó láì fi ẹ̀san olùṣe dáadáa aláàrẹ èyí tí wọ́n ń retí rẹ̀ ju eléyìí lọ. Ẹ̀san tàlùkìyàmù Ọlọ́run ní ó lóore ju táyé lọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mùsùlùmí, a máa bẹ́ lọ́n pé káyé nìkan ọ̀dà, ayé sì bẹ́ lọ́n pé kọ́run nìkan ọ̀dà. Àbí òun lẹ́yìn máa bẹ́ lọ́n náà? Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar. À níbi tá à ń pa yé lọ, ibi tá a bá náà láti ṣe o, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ à ń bẹ́ lọ́n ká ní dáadáa láyé. Rẹ̀ ló ṣe wá nù súnà wọn náà dùn àtọ́ pọ̀jù dáná bí máa ń ṣe wọn náà àdìsá àná wọn náà dùn àtọ́ pọ̀jù dáná bí máa ń ṣe wọn náà ní rabbana atina fid dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Ọlọ́run fún wa dáadáa láyé, fún wa dáadáa láyé. Torí ẹ̀ á máa tọrọ dáadáa láyé, á máa tọrọ dáadáa láyé. Tọ́ba wa rí báwọn, Ọlọ́run ní ẹ̀san tí ń retí àwọn olùṣe dáadáa lálùkìyàm ó lóore ju táyé lọ. Khayr tẹ́rì yẹn wọ́n dà gẹ́gẹ́ bí ṣọ́ọ̀bù lédè Lárúbáwá. Khayr ismu tafdil, ìtumọ̀ rẹ̀ ní akhyaru, akhyaru olólóore. Shar ìtumọ̀ rẹ̀ ní ashar olóburú. Yorùbá ti máa túmọ̀ rẹ̀ nígbà máa sọ Yorùbá yìí. Khayr ẹ̀ sọ fún olólóore, kì í ṣe pé ọ̀run lóore, ẹ sọ pé ọ̀run lóore ju ẹ̀san tọ̀run lóore ju ìtayé lọ. Torí ẹ̀ wala ajrul akhirati khayr, ọlọ́ni ẹ̀san tàlùkìyàm ó lóore o, ó lóore jù, ó lóore jù ẹ̀san tìlẹ̀ ayé lọ. Tó pé tìlẹ̀ ayé á jẹ́ dìgbà kan yọ̀ tán, bí ọ̀tàn àwa náà tán, ṣùgbọ́n tọ̀run kì í tán. A sì mọ̀ yín pé nǹkan kan ò sí lọ́run tírú rẹ̀ náà ń bẹ ńlẹ̀ ayé, àti kọjá kó ọlọ́pàá wọn pọ̀, pàápàá àwọn ò lè jẹ́ nǹkan kan náà. Ọ̀gẹ̀dẹ̀ ń bẹ lálùjánnà, ọ̀gẹ̀dẹ̀ ń bẹ láyé, sọ́gẹ̀dẹ̀ àlùjánnà wà jọ táyé. Búrẹ́dì ń bẹ lálùjánnà, búrẹ́dì ń bẹ láyé, ṣé búrẹ́dì ilé ayé lọ́wọ́ kò ní kó jọ mẹ́ta tó ti máa kú. Ọ̀bẹ́ Gẹ̀ẹ́sì, ọtí ń bẹ láyé, ọtí ń bẹ lálùjánnà, sọ́jọ́ra ọtí tí wọ́n mú bí tí wọ́n máa yàgbẹ́ ara, ọtí tí wọ́n mú tọ́tọ́ sẹ́nu bí jẹ́gẹ́jẹ́gẹ́ tí ń bú bàbá rẹ̀, tí ń bú ya rẹ̀. Ṣùgbọ́n ọtí tàlùkìyàmà la laghwun fiha wala ta'thim, wọ́n yìí mú kó àwọn sọ̀sọ́ kú sọ, wọ́n yìí mú kó àwọn àtẹlọ. Ẹni tó bá sì ti mú táyé, ó ti dínà fórí tàlùkìyàmà lọ́ngbọ̀n o, wọn bàbá ti yọ ọmọ olùmọ̀mù òní ìmú lọ́ba yìí. Tọ́ torí di eléyìí. ولأجر الآخرة خير للذين آمنوا وكانوا يتقون. Ẹni tó bá ti gbọ́ Ọlọ́run ọba gbọ́ tí ń pààyàn Ọlọ́run, wàá rẹ̀sán gbígbọ́ Ọlọ́run gbọ́ láyé, wàá rẹ̀sán pààyàn Ọlọ́run láyé, ẹ̀san tí wọ́n ń retí rẹ̀ lálùkìyámà ó wá lóore jẹ́ tó rí láyé lọ. Ọ̀dọ̀ wa o, kájá ẹni tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, láti jẹ́ ẹni tí wọ́n máa bẹ̀rù rẹ̀. Tába ti jẹ́ báwọn ọ̀nà oríire láti mú kan. Kò sí kankan tó fẹ́ mú nínú ilé ayé tọ́lọ̀ ń bọ̀ ní fún ọ. Ìwọ̀n bá tiẹ̀ tọ́lọ̀ fọmọ wàá rí. Wọ́n á máa palẹ̀ mọ́dà òkè yá. Máa palẹ̀ mọ́dà òkè yá rẹ̀. Wọ́n bẹ́ẹ̀ nu wa ẹni títí ọ̀yà. Wọ́n bẹ́ẹ̀ nu wa ẹni títí ọ̀fẹ́. Wọ́n kálukọ́ wà dára rẹ̀. Ṣùgbọ́n ó ti dájú wọ́n kú kan òsì, òkú mọ́ òsì, òní kú òsì, kálukú náà ni ó. Òye tó wá já jù kìí ṣe pé kò láti fi ìgbà wo láàbù iṣẹ́ wò lẹ́ ń ṣe ilẹ̀ jọ eléyìí ní ìtajà ìdí nìta gbọ́dọ̀ ní sí Islam.
Kékeré rárá, nítorí pé ẹni tílẹ̀ bá mọ́ bá náà ní lè sú bá, ẹni tílẹ̀ bá sú bá náà ní lè ní má bá tí kálukú sì fún jọ́ tí ọba kú náà. Ẹni tá a ríra láàárọ̀ yìí bẹ́ẹ̀ ni, ẹni tá a jọ sọ̀rọ̀ lálẹ́ àná bẹ́ẹ̀ ni, nítorí pé alẹ́ àná náà lọ́lọ́ sọ pé yóò rí ma, àárọ̀ òní náà lọ́lọ́ sọ pé yóò rí. Ẹ̀jẹ̀ ká ṣiṣẹ́ rí jẹ̀mọ́. Abẹ́lẹ́ wọn ọba ẹlẹ́dàá wa, Ọlọ́run orúkọ rẹ̀ tó dára, àwọn obìnrin rẹ̀ tó dára, ó fún wa ní ìmọ̀nà àti ìmọ̀lẹ̀ Al-Qur'an, wọ́n ràn wá lọ́wọ́ lórí àti máa fi àwọn àṣẹ rẹ̀ ṣiṣẹ́. Ètò alọ́gbà ẹni tó ní tàpá lánàá nàbẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Ó dín wọ́n sí epo fún un kí lẹ́yìn ọ̀sẹ̀ ẹ rà lẹ́dùn ẹ wàá da chẹ́ńjì rẹ̀ padà pé nàdá yìí sọ pé 15 ní náà ṣayọ kọ̀ọ̀kan, 1,150 lábàá, ó sì ti ní kẹ́ ra 50, ojú wa ń rò wá pé àti nǹkan 1,350, 350 nínú wọn á dá padà lọ́nà 50, ọ̀ dá padà kọ́dà Ọlọ́run fi sínú fún ọ léyìí tó lérò, torí kí tẹ́ bá ti fòdodo kún sẹ́yìn, la ilaha illallah. Iṣẹ́ ọ̀wà débi fọ́ọ̀mù akọ bẹ́ẹ̀ ni, torí ọlọ́mọ ọkùnrin sẹ́lù rẹ ti ṣẹ́kù láyé, sẹ́lù rẹ ṣẹ́kù láyé Islam ni ọ̀ wá dábìrì táwùsàn yẹn padà. Wàláhì tàláhì, tó bá tún wá fẹ́, tó bá fẹ́ yẹ ọ lẹ́nu, kò ní gba gbogbo owó nínú rẹ̀, yóò mú yóò gbọ̀n ọ́. Kò wá ní rẹ́ nìkan tó fẹ́ ṣerú iṣẹ́ rẹ̀ láyé láti ibikíbi láyé, ìwọ náà ní olùkọ́ pé ọ wàá jẹ ju owó lọ lérè torí ìjọba ọlọ́dọ̀ bá lọ gbọ́n kó kúkú gbọ́ ọ ṣé kínní owó àjẹmánìyẹn àjẹmánìyẹn, torí tó náà padà nù yọ padà nù ike ìgbà tí mo pè 15 àbí 1,151 tọ́ bóòlù ti àjẹmá ọ̀gá níjọ́ tí mo kó mi èlò lẹ́gbàá náà wọ́n fà tẹ́ ní rà náà ni. Àjẹmánìyẹn ẹ̀dọ́ ló ti jẹ́. Àwọn náà rántí ọlọ́pàá àmọ́ àti pàpèjúwe torí wọ́n gan alára náà mọ̀ pé àwọn tí ọlọ́pàá ẹ̀yàn tó dáa ni wọ́n náà lọ. Àwọn sọ torí ọ̀rọ̀ òde wọ́ òde wọ́ torí wọ́n máa gbèsè ojoojúmọ́. Ọ̀pọ̀ orí ti ṣe jẹ́. Tó sẹ́rí ibi tí wọ́n bá ti bàjẹ́, ẹ má wà sọ̀rọ̀. Ìwọ nìkan láàárín alága lójú àwọn èèyàn tí wọ́n ti corrupt. Tí wọ́n nìkan bá fẹ́ dá wọ́n láwọn kọ̀ wọ́n pa ọgbẹ́ ní àbá àti òkàdé wọn wọnú ilé ọlọ́pàá tó fún ìyàmá ẹ̀ẹ́dẹ́gbẹ́ òdodo tó ti ẹ̀rọ kan ti eliminate ẹ̀ fún kálukú. Wọ́n kàn ti di ẹ lọ pé ẹ lọ sí road block níbi kankan, wọ́n kàn gbé bọ̀ fún wọn.
Nídìí eléyìí torí pé tí ẹ bá fẹ́ sòdodo níbi tó ti corrupt, wọ́n máa pààyàn. Ní tí máa ń ṣẹlẹ̀ Nàìjíríà tí wọ́n bá sì pọ̀ tí èkú ò ní gbókùn méjì. Tó bá sì fi dìgírì rẹ̀ tó bá fi wọ̀ ẹgbẹ́ dìgírì ló ní lójú ọ̀ ASP náà ló kù. Mo rò pé wọn ò ní promote ẹ̀ ju ASP lọ. Tó dáàbọ̀ wọ́n fẹ́ ta lọ wá sọ yàtọ̀ sí báwọn tó tako sẹ̀rí àpọ̀ bẹ́ẹ̀ kọ́dà tó bá dúró déédéé tó tako sẹ̀rí àpọ̀ bẹ́ẹ̀ wọ́n lọ wá lùsẹ́ tí wọ́n máa ṣépè fún bí iṣẹ́ nẹ́pà náà. Lọ́mọ káà náà ṣàǹfààní fún ẹbí náà nì òun náà ò ní ṣiṣẹ́ tó dà. Ṣẹlẹ̀ yìí náà ti dépò fún adarí lónìí. Àwọn olórí ibú wọn ò mú náwó látara ìṣẹ́jú mélòó wọn fi mú àwọn olórí ibú wọn tó ti mú lọ lórí ibú tó rí ire wá ní. Ilé ìwé ṣiṣẹ́ ọlọ́mọdé àṣìṣe ṣiṣẹ́ ọjọ́ bó ti ṣe jẹ́ má ṣe irú iṣẹ́ òkú náà. Wọ́n fa ìjọ lágbára ní ìsìn ọjọ́ gbèsè ọ̀rọ̀ kan. Ẹlòmíì lọ́yọ̀ kọ́ máa bẹ̀rẹ̀ ilé ìwé ìsìn kẹ̀kẹ́ ẹ̀yẹ mú méjì lẹ́pa náà kò tẹ́ ẹ bá rí kan pa bẹ́ẹ̀ rí kan ẹ pa ń bọ̀ báyìí. Ẹ mọ̀ pé ibi tẹ́sí mọ̀ fọlọ́ sọ̀rọ̀ fún yìí kí ni àgbò yẹn jẹ́ lẹ́gbẹ̀ẹ́ ọmọ tọ́lọ̀ fún àbẹ́gẹ́sì ẹ̀ kọ́lá náà máa ń bẹ́ wálé ọba èèyàn bá àwọn ènìyàn tó kó orí ńlá lọ́wọ́ tó fún wọn. Kẹ́ mọ́ ọmọ mọ̀ ga púpọ̀, ọmọ ga púpọ̀. Gbàtẹ́ yìí náà bá ti ń di bàbá lẹ́mọ̀ tó mọ̀ mọ́ tó ẹ̀rí pé ọmọ yín òun náà ní ọ̀pá púpọ̀ lẹ́sìn tẹ́ ń bẹ láyé àti tẹ́ bá kú. Tẹ́ bá lọ́mọ, tẹ́ bá kú, ẹ̀ pàkùrùn, ẹ̀ pàkùrùn. Ẹ̀rí pé ọmọ yín títẹ́ sojú fún yọ sẹ́yìn, títẹ́ sojú fún yọ sẹ́yìn. Kò ní pé káìdó sẹ́yìn lójú ayé, kò sì ní pé káìdó sẹ́yìn nù sàárè yìí. Kò yọ máa rántí yín gbogbo gbà, yọ máa rántí yín gbogbo gbà. Tí ẹ bá kú, bá ń sìn wá, èèyàn wá láǹfààní pé kó tiẹ̀ rí nǹkan tí ń lọ lẹ́yìn ọ̀. Gbogbo ìdọ̀tí tẹ kójọ, gbogbo ètò ká nínú tẹ kójọ, ọmọ yín náà lọ padà bọ́ síbẹ̀. Sínú yóò dùn ní àbọ̀kàn yẹn bàjẹ́. Inú yóò dùn náà ní Alhamdulillah. Wàhálà mi ò gbé. Ókè tó bá yẹ pé ẹ lọ́mọ nǹkan, àwọn bọ̀dá yín, àwọn àbúrò yín nìkan lọ́kàn kó kínní lọ, ó sì jẹ́ pé wọ́n máa kàn yín gbogbo gbogbo àná. Bọ̀dá burúkú ló tó àdánwò, nítorí pé tí ẹ bá lọ́mọ, ẹ̀yin gangan lọ́mọ yín, ẹ̀yin gangan lọ́mọ yín, torí ńlá lọ́mọ. Ìdí nu tí Islam lọ ní ìtẹ́ bá bí ọkùnrin àti ẹbí máa owó rẹ̀ máa fẹ́ sọ fáwọn èèyàn. Ìbá bí ọkùnrin àbí máa ìbá bí ọkùnrin ẹ̀rí yóò bá bí máa lálẹ́ àná, bí máa lálẹ́ àná àdúpẹ́ fún tó dàtà yóò fi ọkùnrin àbófin ẹ̀ẹ́dá kó fi ó tètè sísẹ̀ ni. Islam wa sọ pé èyí tọkàn yín fẹ́ jù ẹran méjì lọ. Ló ń ti pé gbogbo wọn náà ló lóore o. Ọkùnrin kọ́ lọ́sà bímọ fún ọ, ìyàwó rẹ̀ obìnrin, màmá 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 tọkùnrin làwọn màmá ni ìgbà ní màmá tiwa ní. Tó ọmọkùnrin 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 tẹ́sí ń sọ náà kọ́lọ́ dáhùn ọmọ ọjọ́ máa lálùbáríkà ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọkùnrin lè pa yín, lè pa yín lẹ́yìn náà burú díẹ̀, àbẹ́yìn ò burú. Ọlọ́run lọ́mọ máa ń tẹ́lómi kojú bàbá rẹ̀. Wàláì tàláì táwọn bàbá wọn mọ̀ pé ha ẹgbẹ́ lọ́n pé kọ́ ọmọ ni ọmọ yìí pa mí tán. Ẹ̀yin mẹ́yẹ ẹ pé wọn ò ní láàánú òbí. Ẹlòmíì ẹ̀yin ọ̀rẹ́ yìí máa ló tó dọ́mọ gidi. Àwọn bàbá rẹ̀ ọmọ ìgbà tá ń ṣépè fún ẹ̀yin mẹ́yẹ pé wọ́n ti sẹ́fẹ́ lòmí. Lọ́lọ́ wọn bò jọ́ ṣe ibi tó dínà àwọn òbí rẹ̀ dé. Òkè ṣe kó ọmọkùnrin àbọ̀ ọmọbìnrin ẹ sáà ti máa tọrọ ọmọ alálùbáríkà. Ẹ ra àwọn ànábì Ọlọ́run, rabbi habli min ladunka dhurriyyatan tayyibatan innaka sami'ud du'a. Ọmọ dáadáa, ọmọ dáadáa lè jọkùn, ọmọ dáadáa lè jókòó.
Èsì tí wọ́n kàn máa dunnú torí kó bímọ ọkùnrin, tó máa banújẹ́ kó bímọ obìnrin, ewé ní sọ. Èsì ìsọ. Ànábì sallallahu alaihi wasallam ní ìsìn àmọ́ sọ fún àwọn ará ilé ànábì, àwọn ará ilé ànábì, àwọn ará ilé ànábì, wọ́n máa bẹ títí dídọ́ gbẹ̀ndà òkèèyàn. Torí kọ́ sọ fún wa pé nígbẹ̀yìn ìgbà Màdí ọ̀wà Màdí fún mọ́nú àwọn ará ilé òní. Ṣé ọmọkùnrin ànábì ní obìnrin? Àwọn ọmọbìnrin agbọ́n ọmọbìnrin ló ti wá. Àwọn àrọ́mọdọ́mọ Fátímà ni ọmọ ànábì sallallahu alaihi wasallam. Wọ́n rò pé yé wa. Ẹ̀hẹ́n, tó bá gbé báwa ṣe ń ronú ànábì náà wá ń ronú. Ṣé ọkà àwọn ọmọ ọmọ Fátímà fọmọ tiẹ̀ kí wọ́n fẹ́ẹ́ fi ṣe? Táwọn bí ń sọ nípa ó sọ nípa Al-Hasan. Ó ní inna ibni hadha sayyid, ọmọ mi yọ aṣíwájú mi. Ọlọ́run fi yanjú ìjà láàárín abala méjì ńlá àwọn mùsùlùmí tí wọ́n máa jẹ. Ọmọ mi yìí, ọmọ ọmọ rẹ̀ fìrín nípa. Rẹ̀ náà la sọ pé ọmọ tó máa ń fún yín bí ọmọ yín, ọmọ tó máa ń bìnrin bí ọmọ yín náà. Àwa níbi tá à ń gbọ́ ọmọ lọ, ṣùgbọ́n wù wá ká lọ. Ẹ̀dùnú sọmọkùnrin, ẹ̀dùnú sọmọbìnrin, ẹ̀ṣàánú ọmọkùnrin, ẹ̀ṣàánú ọmọbìnrin. Ẹ̀ méjì òwúlò ìta àgbàlérò wúlò sẹ́wọ̀n pé kí wọ́n máa sọ wúlò Yorùbá lẹ́bù yóò máa fún yín lówó ni. Yorùbá ò mọ nǹkan kan ju wúlò lọ. Ẹ máa lọ́mọ kan wúlò, ọmọ alálùbáríkà ni ń fún wọn lówó ni. Àmọ́ ọmọ kan masha Allah lọ́pọ̀ ọlẹ́kọ̀ọ́ sí wọn. Ọlọ́run lọ́mọ yẹn àdúrà tó ti ṣe fún yín ní kọ̀kọ̀ lónìí Yorùbá ọ̀kà àdúrà làájẹ. Tó ọmọ dáadáa tí wọ́n ń wíyàn ní tó kó sínú ti pọ̀ ju owó lọ. Ọ̀pọ̀ ju owó lọ. Ní ìsìn ọmọ mi ń bẹ́ lé ọkọ, àmọ́ gbogbo ojoojúmọ́ ìdùnnú ní ọmọ tí wọ́n ṣẹ́ṣẹ́ tí ọba pè wọ́n láàárọ̀ yóò pè wọ́n lálẹ́. Sàlámù àlékún bá mi, àlékún sàlám. Ọmọ mi tó sì wọ́n ní tó bèrè àlàáfíà yín náà ni kọ́nà ń járe yín pẹ́, Ọlọ́run sàgbà láǹfààní. Ọmọkùnrin omi ti lọ rán rí ọmọ kódà kọ̀ mọ́ bí tẹ́ ẹ ti mara mọ́. Yóò máa ṣe gbọ́ngbọ́ngbọ́ngbọ́n káyé ọmọ náà nù. Tó bẹ́ẹ̀ náà lẹ́wàá wò kọ́ bá kan owó náà. Ẹni tí ń rántí béèrè àlàáfíà yìí àtẹni tí ọmọ bí tẹ́ ẹ ti mara mọ́, tó bá dọ́wọ́ ìkíní kejì wọn kálẹ̀ rò pé ọ̀sán ni. Ọkàn àwọn obìnrin tún lẹ̀ ju tọkùnrin lọ. Tí ọmọbìnrin bá lówó, tó bá jówó náà lẹ̀ ń bá ń wá, yóò tètè ṣàánú yín ju ọmọkùnrin lọ. Ṣé bọ́kùnrin lẹ́yìn ẹrù owó ọkùnrin lẹ́yìn ní ìsìnká pé 100,000 bọ́ sí yín lọ́wọ́, èlò lẹ́fún bàbá yín àti màmá yín lọ pé kíni wọ́n kan tó níyàwó tó fún bàbá rẹ̀, ẹ̀rín ti pé ọmọ rẹ̀ kátó wá pé ọ̀kan tó tún lọ́mọ tó níyàwó ká ẹjọ́ o, máa yanjú ọ̀rọ̀ fámìlì mi o, bàbá kan màmá kan káwọn náà yanjú ara wọn. Ìjànjá ni ó fún bàbá àti ìyá. Ọmọbìnrin míì lọ́mọ àrán bàbá rẹ̀ mọ́ta, ọmọbìnrin míì lọ́mọ àrán mọ́tò tí bàbá rẹ̀ lù, lọ́mọ kọ́lé tí bàbá rẹ̀ ń lù. Ọmọbìnrin míì mà ló ṣàánú gbogbo àwọn àbúrò rẹ̀ tó ń rán wọn lọ sùkúl tí bàbá ọmọ àlá tí ìyá ọmọ àlá. Ní kọ́ lọ́n sàn ọmọ àlọ́mọ alágbà nígbà jáde ní ìjọba. Àmọ́ Ìsìlámù sọ fún àgbò méjì lẹ́pàá fọmọkùnrin, ẹyọkan fọmọ ẹyọkan alẹ́ lágbára ní ìsìn ajẹ́ pé kejì ńkọ́ yóò máa bẹ lórí pé ẹ máa pàǹgbà tó lọ́ọ́ máa fún mi ní agbára. Àmọ́ kẹ́ ẹ tó gbọ́ ilé yìí, ẹ ti bímọ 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 bímọ, àgbò kan lẹ́ ń pa fọmọkùnrin gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń pa ọ̀kan fọmọbìnrin, ẹ ní pa òmí ìmánìsùn. Mo rò pé yé wa, afọlọ́hún àmàdà lọ́rọ́ sàmójúkúrò lórí ètò ìṣúra. Àmọ́ lẹ́yìn tẹ́ ti gbàgbọ́ yìí, méjì lẹ́ẹ̀mọ́ pa fọkùnrin, ẹyọ kan fún.
Haramu ni haramu ẹ gbọ́dọ̀ jẹ́. Àbọ̀ béèrè lẹ béèrè Abdulaziz. Ẹni tí ń tajà kì í ṣàdédé dínwó fún oníṣẹ́ ọwọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe sọ̀rọ̀ àbí lórí àgbọ́yé tó ti wà. Àwọn náà ti délẹ̀ ìtújọ́ mẹ́ta. Àgbọ́yé ti wà láàárín òṣìṣẹ́ wọn àtàwọn tí ń tajà. Kọ́dà gan wọn tó máa ń bá ẹni tí ń tajà ṣèpàdé. Àwọn ń ṣe ọwọ́ bí ẹ̀yin tẹ̀ ń kọ́ dà, gbogbo ẹni tí ń tọ́dà ńlẹ̀ yẹ́ bá wọn ṣe mítìn àbẹ́ ìṣe bẹ́ẹ̀. Ẹ̀ sì ti jọ sọ. Tó bá jẹ́ pé àlàó arajà ẹ̀ mọ̀ fún wa discount. Tó bá jẹ́ pé ẹni tó ní nǹkan ló bá wá, á tún gba discount. Ìjà ń pè é return. Àpadà wá gbà. Haramu ni ìyẹn jẹ́ sí ní Islam ọ̀fara. Ọ̀rọ̀ pé tẹ̀mí bá lọ 1,000 náà wọ́n tà fún un. Àmọ́ tó níṣẹ́ bá lọ 1,200 wọ́n tà fún un. Kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀ gbogbo gbà. Gbàtọ́ náà wọ́n bọ̀ dá wa lágbọ̀. Ìyẹn kọjá fún mi 1,200 sẹ́mi èmi náà wá dáwó lẹ̀ bẹ́ẹ̀. Mo rò pé yé wa, Islam kọ́ wa pé kẹ́ ẹ ná ọjà. Ìdí nu ńgbà táwọn bí n bá Jábìrì ibn Abdullah tí n bá sáwàdà kó n fẹ́ rárá fún mi rẹ̀. Èèlò lọ́tà ó ní ibà anábì náà kọgbà ẹ fi kún anábì ní ìdí kún. Bàtà ń lọ tán ń lọ tán ń lọ tó kù dẹ̀dẹ̀ tí wọ́n dé Mẹ́dínà ó ló ń tà anábì ní mọ̀ra. Bí wọ́n ṣe délé tà ìdílé lọ́ba gbé ràkúnmí wá bá nàbì sallallahu alaihi wasallam pé ràkúnmí tó rà ní ẹ fún mi lówó. Anábì ní sọ̀rọ̀ pé mo bọ́ ṣe dúnadúrà kí n lè bá gba ràkúnmí rẹ lọ́dọ̀ rẹ̀. Iye tí mo ná ní máa gbé ràkúnmí rẹ lọ. Islam kọ́ wa pé kẹ́ ẹ ná ọjà. Ìgbà tẹ́yìn sọ pé tèmi bá lọ rà 1,200 ní wọ́n tà fún mi. Kì í ṣe bẹ́ẹ̀ gbogbo ìgbà àmọ́jà ń ná jura wa lọ. Nígbà wọn bá ná 700. Èmi padà ríra 900. Làṣíkè nọ́mbà. Tó yìí sì kó wa kí lọ́kàn yín pẹ̀lú iye tí mo rà. Jẹun kẹ́yìn náà sọ fún mi kí kájọ lọ nítorí kó lè bá àdínwó. Àbí ẹ̀kọ́ ni? Tó ẹ̀yàn padà lọ gbowó, ẹ̀yin náà lẹ́ẹ̀dì fi rọ̀ wọ́n. Kò sí tàbí ṣùgbọ́n òṣìṣẹ́ kan gbọ́dọ̀ fún ọ lọ ra nǹkan kan tí wọ́n bá ti gbọ̀n. Òun náà ní ìgbọ́ ọ̀rọ̀ wọn. Torí owó tiẹ̀ wọ́n ò fi kún. Àràmù tiẹ̀ wọ́n ò fi kún. Eléyìí tó túmọ̀ sí pé tó máa fún ọ́ rìtàn wọ́n wá pè ọ́ ní ẹni tó bí ọ̀hún sẹ́kẹ̀tọ̀. Eléyìí o, èlé tí wọ́n fi lé owó ọjà fún nítorí kí wọ́n lè fún èmi òun náà nì. Lẹ́yìn oṣù rẹ̀ ẹ̀mí ṣe ìta àlá bẹ̀rẹ̀ sí ṣe. Ẹ̀hẹ́n tó eléyìí jẹ́ bó ṣe jẹ́. Tó ẹ jẹ́ ká yọ dẹ̀rọ̀ fáwọn. Ẹ jẹ́ ká yọ dẹ̀rọ̀ fáwọn. Àwa náà la délé ayé lè mára wa. Àwa náà la dé lọ síwájú ọ̀pọ̀ ní. Ní gbogbo àwọn ìwà náà ni ìwà burúkú tó wà lọ́wọ́ àwọn èèyàn ní. Ìlọsíwájú kankan ò sí ń bì. Àbí tẹ̀ máa ń tẹ̀ra yín jẹ kò sí ìlọsíwájú kankan. Àwọn fẹ́ tẹ̀ fọ́ lásán wọ́n ti ń kọ́ ọwọ́ ẹgbẹ́. Torí pé gbogbo rọ́bìṣì yẹn náà ni. Nítorí ìdí eléyìí, èmi ìwọ àwa náà la lè jẹ́ kí gbogbo ó yí padà. Ìgbà táwọn ọba ti ṣe kó yí padà, kó ní yí padà, yóò tún máa lé sí náà ni. Àmọ́ wá sọ pé wọ́n ṣe bẹ́ẹ̀ lómi, èyí tẹ́yìn wá ń ṣe ń lù yín pa ẹ̀pàtì ẹ̀pàtì. Eléyìí jẹ́ bó ti ṣe títí dé kò ní o, tó sì ṣe bá fi lè gbọ́ lọ ra nǹkan yọ̀ wọ́n o. Kọ́dọ̀ yíbo ti náà wò pé á fi tẹ́lẹ̀ yìí fún un. Kọ́dọ̀ ó tún lè pè é sẹ́gbẹ̀ẹ́ kan pé na wetin bring this man to you? Is he a worker? Yeah. Àwọn fi jẹ́ fún un. Tó bá ti gbé ní ọ̀rẹ́ rẹ ní kinní kan, ẹ̀rẹ́ lómi kan tó sọ pé yes, òṣìṣẹ́ lòun, àmọ́ má fi tó ń kún. Àìmọye má fi tó ń kún. Bí wọn ni. Eléyìí jẹ́ ètí bàbá èèyàn ti pa ti tó. Èyí ti pa ti tó. Wọn làbọ̀ já ti ṣe Ọlọ́run forí jù. Kò fẹ́ẹ̀ sí. Kò Bẹ́ẹ̀ sí Nàìjíríà lẹ́yìn eléyìí tó fẹ́ sẹ́pẹ́rẹ́ náà ní migration. Bẹ́ẹ̀ ni wọ́n ti kó náà tó burú sí wọ́n fi ń kọ́ fárùn. Àmọ́ òun tiẹ̀ ó sì pure débi kan, ó pure débi kan. Ẹ̀fọ́ àwọn ò ní gbé kan dípò pápọ̀ ọjà ìbí pọ̀ pa yẹn àbí òye wa, wọn ò sì gbà kọ́kọ́ wọ́n náà yẹn láti máa mójútó ẹni tó ń wọlé kọ́ ọmọ nìjẹ́rì mọ́ ọmọ cháàdì ọmọ kìíní mọ́ ọmọ àwọn síra wọn ni. Kò jẹ́ eléyìí sẹpẹrẹ tó bá yẹ ní pé wọ́n ní fún náà kọ́ mọ́ dà irun lọ. Kò sì sí lákọọ́lẹ̀. Àwọn náà lọ́wọ́ apply nǹkan tí ò sí lákọọ́lẹ̀. Nàìjíríà ń bí mo ti rìn kó sọ́jà yìí lọ́dárùn gbà sí. Níṣẹ́ yí àmì lẹ́nu pé pé kí wọ́n lè gbà kẹ́ ẹ dárùn gbà ọmọ mùsùlùmí ni kí wọ́n gbọ́n fún àní gbogbo àgbọn rẹ̀ lọ ní road block lójú ọ̀nà Àbújá. Wọ́n ti rọ́lọ́pàá tó náà dárùn gbà àbí wọn ò rí ọlọ́fíìsì tó mo mí ní pé lẹ́yìn náà bá lè fi irú àwọn sẹ́yìn ẹ fi irun gbọ̀n yín lọ. Tó ẹlòmíì Ọlọ́run ti da kò ní rùn mọ́ ẹ pé apágbọ̀n lọ́lọ́run dà bẹ́ẹ̀ làwọn èèyàn ní. Òṣùpá nǹkan tí wọ́n fẹ́ fà ọ́ ni pé sẹ́yìn bá wọ́ sẹ́wọ̀n ẹ má farun gbọ̀n pápó ní rùn gbọ̀n tó fi wọ́ ẹ má farun gbọ̀n. Wọ́n bá wá ní dandan farun gbọ̀n ọ wá gbé wọn lọ sí iwájú ilé ẹjọ́. Constitution àwọn tí wọ́n láwọn ṣe, wọ́n fi hàn bí wọ́n kọ́ sí, wọ́n padà wín ní kéésì. Gẹ́gẹ́ bá ti ṣe ráwọn èèyàn kan ní ìsìn, torí pé orílẹ̀-èdè táwa náà wà á lè káwọ́ gbéra bí gbogbo pé kí wọ́n máa ṣe wá mọ́tò. Àti ráwọn èèyàn kan ní ìsìn ọjọ́ very good example. Wọ́n lọ wá sẹ́ pharmacist báwọn hospitals. So gbàtàgbà wọn ti ṣe Ọlọ́run tó fún wọn rí i pé bàbá yìí ní ọ̀rọ̀gbà yìí ti pọ̀ gan. So wọ́n wá ṣe interview. Gbàtà ṣe interview fún wọn á ní kó wá gba ìwé fáwọn ti gbà ṣiṣẹ́ lọ́la. Gbàtọ́ wá lọ fún àjọ Federal Government Hospital lóko mẹ́rin. Gbàtọ́ wá lọ fún ìfẹ́ lọ gbàwé fún wọn fún ìṣiṣẹ́, wọ́n tẹ̀sẹ̀ wá rí pé ní ọ̀run ṣé mo wọ́ Ọlọ́run bá bí ti ṣe máa dé. Ó fi gba gbogbo screening, gbogbo interview, gbogbo rọ́bì, wọn ò rí pé ní ọ̀run. Wọ́n á kọ àkọọ́lẹ̀ pé wọ́n ti pharmacist àti kọ́ fárùn, torí pé táwọn káfíìrì bá ti wà ń bì kan ní Nàìjíríà yìí, wọ́n fẹ́ máa ń sọ di àyè káfíìrì. Wọn à ní fẹ́ kọ́ rámì tó mùsùlùmí náà wà ń bẹ̀. Bàbá yẹn wọ́n wá ní àwọn òní fún níwèé fáwọn gbà síṣẹ́, àyàfi kọ́ lọ tírímù ní ọ̀rọ̀ bàrẹ̀. Ọlọ́run á ràn án lọ́wọ́ pé ó tó padà sékòó ọ̀rọ̀ mi fóònù. Ó ti ṣiṣẹ́ hospital yìí kan náà ní Ọ̀ṣun State, tí irùngbọ̀n tí irùngbọ̀n ní Federal Government Hospital. So bàbá yẹn wá ń bí mi lérò pé kí ni káwọn ṣe, nítorí pé kéèsì kan ti síwájú tó ń lọ hospital yẹn náà tẹ́lẹ̀. Obìnrin kan mùsùlùmí ni, wọ́n gbà ṣiṣẹ́ nọ́ọ̀sì. Àsìkò tí wọ́n gbà ṣiṣẹ́, jìlìbáàbù lọ́wọ́ ilé ìjọsìn lásìkò délẹ̀ ọkàn bójú. Ọlọ́run ò sì jẹ́ kí wọ́n rí wípé bó ṣe múra yóò tẹ́ wa lọ́rùn. Ẹ̀rọ pé tọ́lọ́run bá fẹ́ ṣe nǹkan so kódà bí wọ́n á rí ahọ́n wọn ò ní lè sọ̀rọ̀. Èèyàn kọ́kọ́ máa gbé mo sì wò pé mo fẹ́ sọ kí níyẹn ó ẹ̀ ẹ̀ kó tó sọ̀kò ẹyẹ ti kù. Lédè kúkúrú, obìnrin yẹn wá bẹ̀rẹ̀ sẹ́ ẹ̀wọ̀n kí n tẹ́ fi bẹ̀rẹ̀ sẹ́ náà lẹ́ẹ̀fi kọ̀ntínú yorùbá rẹ̀ níwọ̀n. Wọ́n bá gbé ogun sí, wọ́n bá gbógun sí ọ̀sìtù yẹn wà ní kóró. Wọ́n bá gbógun sí ìgbẹ́ náà, àwọn èlò gbà wọ́n fẹ́ islamize hospital ní ok fún christianize ẹ̀ ẹ̀wọ̀n pé christianization náà ló sì wà. Wọ́n ti fi cross sí, wọ́n ń wọ aṣọ péńpéńpéńpé tí ọjọ́ ti Mary tó ń gbé ká. Ẹ̀wọ̀n pé fọ́tò Mary irọ́ náà ni, ẹ̀yin náà lẹ yà irọ́ lẹ yà, ẹ wá tún fi gòrí sí lórí Ọlọ́run. Tó nígbà tí obìnrin yìí wà gbọ́n Níbo ló wà nínú constitution Nàìjíríà tó kéèyàn mọ́ tẹ̀sìn rẹ̀ torí pé ṣiṣẹ́? Níbo ló wà nínú constitution hospital wípé ẹnìkan ò lè ṣe nọ́ọ̀sì àbíkọ́ wọṣọ tí ó sì di rẹ̀ ni? Wọ́n ka kéèsì wọn ló tọdún 7, obìnrin yẹn wìn. Kéèsì yẹn tó dábùjá, òun ló tún wìn. Kóòtù wa ní gbogbo ẹ̀tọ́ rẹ̀ tó wọ̀ fún láti jọ́ tó máa ti ṣe kéèsì ìjọ fún, ó sì máa bá tiẹ̀ rẹ̀ lọ. Àwọn wa ẹ̀yin náà lẹ́sìn ní ẹ̀ ń tẹ̀lé àṣẹ kóòtù yẹ̀yẹ́ o. Ẹ wá ní ẹ wípé lọ́dọ̀ tí ẹ tako judgement kóòtù, but ọwọ́ hospital mi Nàìjíríà tó bá ti lè ṣe báwọn tí wọ́n gbà ṣiṣẹ́, àwọn ò ní jẹ́ kó continue bí. Wọ́n á ní sọ àwọn tó padà sí kóòtù náà. Ìfẹ́ pé lẹ́yìn àpíìlì, court of àbí Supreme Court of Appeal, sọtẹ́ mọ̀ pé lẹ́yìn eléyìí kóòtù Ọlọ́run ló tún Nàìjíríà level. So ó lóun ti mú ènìyàn bí tó yẹ kó ẹ̀yin náà ẹgbẹ́ pípọ̀ ẹ wá fò sí kóòtù Ọlọ́run ní ìsìnkú wọn máa bá tẹ̀lé. Ọkùnrin yẹn wá ní torí kéèsì obìnrin yẹn tó ń bẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n á mọ báwọn ti lè ṣe pé àwọn tó ti ṣàṣìṣe míì. Àwọn rògbà obìnrin ń bò. So torí ẹ̀, kí làwọn wá fẹ́ ṣe ní kí làwọn fẹ́ ṣe ní? Bàbá yẹn, àwọn mùsùlùmí mi dáhùn ti dọlọ́bẹ̀ yọ̀ ní wọ́n sọ pé ah, kí ìsúná ti wà lẹ́ o, ẹ má dẹ̀ jẹ́ kí wọ́n máa wù wá pé kí ní kan fanatic kí ní ẹ̀ ẹ̀yin tẹ́ ti yàyàkuyà. Bàbá yẹn wá kó pé kí ní fún òṣèlú ní zero tó nígbà tí kéèsì wọn náà tẹ̀ ti wà lẹ̀ tẹ́lẹ̀ wọ́n gbọ́dọ̀ fọ́kàn gbà yín ẹ̀ sì fi sẹ́wọ̀n tí wọ́n ti sọ fún àwọn báyìí dandan wọ́n fún yín orí rẹ̀ bàbá wọn àwọn fún wò kíláàsì. Torí ẹ̀ ló ti jẹ́ pé àwọn mùsùlùmí á ní ìdí wa ní ọ̀pọ̀lọpọ̀ àyè. Báwo nínú ló ṣe tó tó bá wà nǹkan lọ sí mínísítì kan tó rọ́mọ ìyá rẹ̀ mùsùlùmí. Wọ́n là sí gbogbo wọn kẹ̀kẹ́ pítà màálù màálù ẹni ní kàtọ́ káàdì. Ìgbà wọn pé gbogbo bẹ́ẹ̀ tó máa fi ọ́ sí. Ẹ̀ tí mùsùlùmí kan máa ń bẹ láàárín wọn bá tẹ̀ fẹ́ yí fáìlì rẹ lọ́nà ìwọ̀nba wọn ò torí ẹ̀ àmọ́ àgbọ̀dọ̀ fi Islam wà lọ. Òní dáa kówó náà tá à ń pa bàbá ti torí rẹ̀ fi Islam wà lọ. Owó èlò náà tó ń torí délé kájẹ́ni tó fẹ̀sùn wà lọ. Ẹ sì rí gbogbo ẹgbẹ́ máa ń bá a sí, àwọn náà fẹ́ dán yín wò. To what extent ẹ̀sìn yẹn jọ yín lójú nígbà wọn fẹ́ mọ̀. Tó máa rí bí ẹni tó mú tẹ̀sìn ni wọ́n á rí káwọn ò lè dìbò ẹ̀rù yẹn mọ́ á bá wọn. Tá a bá gba ilé ìfún mínísírì àgbà ẹgbàá náà àmì Nàìjíríà ó ti táàgì ní ìfúrọ̀ wá sí àdéhùn ìjọ Nàìjíríà yìí lẹ́yìn náà ti wá. Ẹni tó bá wá ní pé mo jẹ́ mùsùlùmí ní ṣe àjọ wá pa kò lè pàtàkì. Wọ́n pàtàkì náà gbèsè ayé wa á gbọ́dọ̀ fẹ̀sùn wá lẹ̀ nítorí bá fẹ́ ṣiṣẹ́. Ìyẹn tó bá wá sí tí wọ́n wí ní rẹ tó wá lọ síbò mí, Ọlọ́run bọ́ padà àwọn ọlọ́nà. Òdì ní ìdóbi jẹ́ pé ẹ̀rì bó yìí fún yín láti rí sẹ́ ìjọba Nàìjíríà tẹ́ bá lọ sáfihàn ilẹ̀ Haúsá. Kò yìí sì fún ilẹ̀ Yorùbá yìí àti tẹ́ bá ṣe tán láti fẹ̀sùn yín lọ. Nítorí pé àwọn gba wèrè mọ́ ẹ̀kọ́ òyìnbó, Yorùbá wọn gba wèrè mọ́. Kódà wọ́n tún lè ṣe lófin nígbà míì wọ́n ti máa wọ sóòtù, wọ́n máa di kàkà di funfun kó tó di fún ìgbà tó bá wà gbádá sí ìlérí tẹ̀sí no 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 no, kò ní fitness. Yorùbá nǹkan ṣe wọn kò sì yà wọn lẹ́nu torí pé òyìnbó ló jẹ́ Yorùbá ọ̀làjú. Àwọn Yorùbá ọ̀làjú tẹ́lẹ̀ wọ́n ń kọ̀wé, òyìnbó ló dé ni wọ́n ń kọ̀wé. Wọ́n máa ń pàrokò ránṣẹ́ tẹ́lẹ̀ wọ́n ọ̀kọ̀wé. Tẹ́ bá múwèé kan wá tí Yorùbá kọ kó òyìnbó tó dé fún ilẹ̀ bọ̀ wọn ọ̀làjú, wọn ẹ̀sẹ̀ lajú náà. Ìdí nu sẹ́wọ̀n pé àtẹ̀tẹ̀ tó gé ńkọ́ wọ́n níbẹ̀ ní ti ọjà bó ti jẹ́. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa